Ọ̀pọ̀ àwọn èèyàn tí ń débi.
Àbí kọ́lá wọn tún sọ̀rọ̀, wọ́n tún láwọn akẹ́kọ̀ọ́ ra wọn jọ.
Alaikum salam. Ẹ máa kú dédé àsìkò yìí. Ẹ kí ni yóò play? Ọ̀dà. Let me go this way. Oh. Alaikum salam wa barakatuh. Ẹ kú dédé àsìkò yìí o. Ẹ máa bá a share program yìí. Oh. Ń wá kíni bọ̀dá wa abẹ́rẹ́ ń dè ní. Ní àwọn tí mo sì á fi sí. A fẹ́ play rẹ̀. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، والصلاة والسلام على أشرف المرسلين سيدنا وحبيبنا ومولانا رسول الله صلى الله تعالى وسلم عليه وعلى آله وأصحابه وأنصاره وأزواجه وذرياته إلى يوم الدين، وبعد. السلام عليكم ورحمة الله تعالى وبركاته. A dá ọpẹ́ fún Ọlọ́run, àtọ̀rọ̀kẹ́ àti ìgẹ̀ fún Anabi sallallahu alayhi wa sallam. Anabi kọ́lọ́run bá ṣàlékún ìkẹ́ àti ìgẹ̀ rẹ̀ àti gbogbo àwọn ará ilé Anabi sallallahu alayhi wa sallam, gbogbo àwọn àfáà wa tí wọ́n jẹ́ ní ire tí a kọ́ ẹ̀kọ́ Ìsìláàmù yìí ní àti ọ̀dọ̀ wọn, Ọlọ́run wà pẹ̀lú wọn. Gbogbo ẹni tí ẹ ti wọlé, Ajé Abdulfatah Olúwaṣínà Ayọ̀, mo kí yín. Ajé Ahmad Ọláwálé Buhari, mo kí yín. Ibn Al-Mubarak, gbogbo yín náà ni mo ń kí, Ọlọ́run wà pẹ̀lú yín àti gbogbo àwọn tí ó tún máa join. Kò fẹ́ sọ̀rọ̀ ráńpẹ́ nípa àwọn Ṣíà ní àkókò yìí láàárọ̀ yìí. Àwọn Ṣíà Asriya, aw bi'ibaratin ajla, الشيعة الإمامية أو الاثنى عشرية في منطقتنا، منطقة اليوروبا. N tí wọ́n ń ṣe wọn kì í ṣe nǹkan tí ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, kò níhùn, but ó kàn jẹ́ n tó níhùn sí àwa ní àdúgbò wa ni. So gbogbo àwọn irọ́ tí wọ́n sì ń pa fún àwọn èèyàn, mo busy díẹ̀ ní ìbá tí wàá máa já ọ̀pọ̀lọpọ̀ rẹ̀, but ìgbà tí mo padà wá rí, wọ́n ti dá nǹkan tó pọ̀ lẹ́yìn ọ̀sẹ̀ mọ̀ èyí tí èèyàn fẹ́ mú ń bẹ̀, torí pé bí n ṣe máa ń wí gbogbo wà wípé mabani Shia aw ususu Shia wa usuha wa asluha, n tó pilẹ̀ Shia àti n tó kó Shia jọ, irọ́ ni, irọ́ ni ó kó wọn jọ. So ló fi jẹ́ pé kò síbi tí wọ́n bá náwó sí báyìí, irọ́ lẹ́bàá ń bẹ̀. Kódà gbogbo àwọn tí àtẹ̀rí tán kà fún yín náà, wọ́n ń kà á, so ìkà rújú náà ni fún yín. Ìtọ́lọ́run bá ti ní mi, àwọn afẹ́ máa mú àwọn topic wọn mọ́, unless tí n bá rí pé topic kan wà gbòógì so tí wọ́n fẹ́ sọ̀rọ̀ lé ní orí. Fakọt tí n bá ti rí nǹkan máa sọ̀rọ̀. Wọ́n ń pe bọ́ì kan, ìkan náà àwọn àfa àwọn Shia, wọ́n ń pè ní Ọláwálé Abdulwasi. Mo rí tó ṣe lecture kan ní àárọ̀ yìí. So ṣùgbọ́n ká tó máa lọ, ó ní ọ̀rọ̀ kan tí mo fẹ́ sọ nípa
Wọ́n mú àwọn sàábé sókè.
ọ̀rọ̀ bọ̀dá wa Béréndé.
Lẹ́yìn ànábì. Wọ́n yọ ara lé kò ní hierarchy pátápátá.
Bẹ́kẹ̀ gbọ́
Lẹ́yìn
Mo rò pé Haji Jamiu Adégúnwà sọ abẹ́ Ọlọ́run ọba àlekíọ́lá bí asma'ihi al-husna wa sifatihi al-ulya an yaruddahu ila hadha ad-dini raddan jamila wa an yulhimahu hudah wa rushdah. Ọlọ́run kó bá fi Haji Jamiu mọ ọ̀nà tó tọ́ pọ̀n, kó sì bá wa dá wọn padà yányán nídàá padà sínú ẹ̀sìn Ìsìlámù yìí, kó má jẹ́ kẹ́sẹ̀ wọn ó, torí pé kò sí tí wọ́n fẹ́ jẹ́ dùnú wa. So kí kankan náà àwọn ọmọ ìyá wa ní Islam kí wọ́n ṣàgbére àbí kí wọ́n rìnrìn àrè lọ, even tó fi dórí àwọn bọ̀dá wa Béréndé, kọ́lọ́run bá wa ṣàlékún àlàáfíà wọn, kó wá bá wa fọ̀nà mọ́ àwọn náà, kó má jẹ́ pé àwọn ni wọ́n máa fẹ́ná sí àwọn àtìdádù wọn Àfọ̀njá nínú náà Jahannama, torí pé wọ́n bá kú lórí irú àkídà tí wọ́n ń polówó yìí. So àkídà kan ni tó jẹ́ pé bida'atuha muzjat, ẹrù tí wọ́n dì síbẹ̀ àkìtàn ni, wallahi. So madaminu da'wa shia wa ma tahmiluha tilka da'wa, gbogbo tí dáwà wọn min tayyatiha, gbogbo tó kó sínú lápapọ̀ tìmùtìmù eré ni. So kọ́lọ́run bá wa dá brọ́dà wa padà sínú ẹ̀sìn yìí tí wọ́n fi lẹ̀ kó tó di pé wọ́n lọ join ṣíà yìí. Bẹ́ẹ̀ ni gbogbo àwọn ọmọ ìyá wa táwọn náà wà ní ọ̀ndà wọn, kì í sì má pè wọ́n ní ọmọ ìyá wa, kì í sọ ọmọ ìyá inú ẹ̀sìn ò, torí ṣíà ti Nàìjíríà táwọn bọ̀dá wa Ebéréndé ń pèpè rẹ̀ yìí, kèfèrí ni wọ́n. So meanwhile, wọ́n ń lo àwọn irọ́ kan fáwọn èèyàn. Ìwọ náà tó bá ṣe ìwé lọ kà kan ara kọ́ classify Islam sí méjì bí wọ́n ṣe kọ́ sórí Google rẹ̀ níwèé, ó bá pé méjì náà ni wọ́n ń pín Islam sí, Shia wa Sunna. Nínú àwọn alùsùnà òun ni Sufi wà, nínú àwọn alùsùnà òun ni gbogbo àwọn tọ̀wáìfù yòókù. So nínú ẹ̀sìn ni wọ́n wà. Ṣíà dádúró báyìí ni, search ẹ̀ lórí Google, bàbá parọ́ fún yín. So gbogbo ẹ̀yin ọmọ ìyá wa Sufi, irọ́ ni, ẹ̀ yìí ṣe ọmọ ìyá wọn. Eléyìí ṣe bóyá àbí èyí tó dé mi lójú dáadáa ni pé gbogbo àwọn ọmọ ìyá wa tán jà fà ń Sufi inú wọn, ẹni tí èsì Sufi inú wọn, gbogbo wọn lápapọ̀. Ẹ ṣeun Haji Abdulgani, insha Allah ta'ala. So gbogbo àwọn ọmọ ìyá wa yìí, gbogbo ibi táwọn classify àwọn classification tí wọ́n classify àwọn kìíní sí, àwọn Sufi, Tìjàní yuha, Tìjàní yuhu, Kọ̀dìrí yuhu, Naqshbandi yuhu, Shadhili yuhu, àti gbogbo àwọn fírọ́kù Islamiyya yẹn, Sunni nìyí bí wọ́n ṣe pín yín nù. Tí ì bá ṣe pé àwọn dáwà táwọn kan dé, àwọn ṣìrìṣìmà mimma yadda'una sunnata nabiyyi sallallahu alaihi wasallam, àwọn tó ń pèpè mara sunna tí wọ́n bá gbogbo nǹkan jẹ́, tí ì bá sa wọn tán tashaddada ala nas, faqad hatharana rasulu sallallahu alaihi wasallam bí ahadisa sahiha, hatharana min at-tashaddud.
Wa minal ghilza tẹ́ máa bá lọ́ra àwọn ọmọ ìyá wa yìí tí ò sí hikma, da'watuhum faqidatul hikma. Ẹ lè rí hikma, wisdom tá nàbì Yorùbá papọ̀ mẹ́sìn. Tí ì bá ṣe bẹ́ẹ̀, ta làwọn ṣe yà ẹ tàṣà dáadáa hátà gbogbo àwọn àfa yàrá hadhihi alhamalat campaign tí wọ́n campaign fún àwọn ṣíyà yìí nìsín, hátà àwọn tí wọ́n campaign fún wọn, kìí ṣe pé àwọn náà fẹ́ campaign fún wọn, ẹ lálàṣe wọn náà ni, ẹ fún wọn lọ́rùn báyìí. So àwọn ìgbà tí ò sí ìdáyà tó yẹ kóró náà kan tiwọn náà fi wá wò pé bá díẹ̀ bá dà mí ní ògùn ń fọ ní ẹ̀yìn táwọn ń ṣe nu. So Allahul musta'an. But abẹ̀bẹ̀ abẹ́ Ọlọ́run ọba àlekè ọlá kó dákun gbogbo àwọn ọmọ ìyá wa látòrí nígbà bá sọ pé ọmọ ìyá wa kì í sọ ọmọ ìyá wa nínú ẹ̀sìn o, bọ̀dá bẹ́rẹ̀ ń dé tọ́lẹ́há ají Abdulwasiu àti gbogbo wọn bí wọ́n ṣe ń pèpè sí àti gbogbo àwọn tí àtàwọn tó ń gbójú jáde, àwọn tó ń gbójú jáde. So wọn yìí ṣe mùsùlùmí, kì í ṣe mi mo wí o, kì í ṣe mi mo wí o, Islam fúnra rẹ̀ ló wí. Tí ẹni tó bá nírò àwọn àkídà báyìí, tó bá nírò àkídà báyìí, tó bá nírò àkídà báyìí, kì í ṣe mùsùlùmí. So ìzán a ní pé ní tí Islam ò pè ní Islam ká pè ní Islam. So ṣùgbọ́n kọjọ́ mọ́ lọ púpọ̀, brọ́dà wa Jamiu Adégúnwà, Ọlọ́run kó bá wa dá wọn padà, kọ́lọ́n má jẹ́ wọn kọjá, wọ́n ti fẹ́ rí náà, kọ́lọ́n má jẹ́ wọn, wọ́n sì wà ní orí ojú orí line báyìí, kọ́lọ́n má jẹ́ wọn ti rè. So frustration onídàá Haji Jamiu ní àmú instead kó kọjú sọ́dọ̀ Ọlọ́run ọba àlekè ọlá. So ẹ wo àfáà wa àgbà rahimahullahu ta'ala, sahibu fanni ash-shi'ri al-arabi aw al-musamma bil-arud, àfáà wa Ahmad bin Khalil al-Farahidi. So àfáà tẹ́lẹ̀tẹ́lẹ̀ kéé nígbà tí frustration pọ̀ ní náhùn làáfáà subject kan ló mọ̀ dáadáa kó tó di pé àwọn àfáà míì wá síbàwé wá gbalẹ̀. So kò sí kéta rẹ̀, ó sì lọ, ó sì wá owó, ó sì lọ hajj, ó sì lọ bẹ̀ Ọlọ́run, ó tọ́ fàbìlì bẹ́ẹ̀tì ń rọ kiri ká, wọ́n á ń bẹ Ọlọ́run ọba àlekè ọlá pé kó sí ọ̀nà míì fóun náà ta yóò tún fi dá òun mọ̀. Ọlọ́run sì sí ọ̀nà àròdù fún un. So wàlá yudhkaru al-yawm, la yudhkaru al-yawma fil arudi ahadun illa Khalil, illa hadha al-alim al-jalil al-mubdi' li hadha al-fann al-aziz. Ọlọ́run ṣe ṣe fún yẹn. Frustration tí àwọn Malam Yusuf nǹkan kan tọ́lọ̀ ní wọ́n padà gbalẹ̀ tán wá lẹ́yìn. So òun ni ó dá àwọn ẹ̀yà mi Harun tí wọ́n ti parí pè. So frustration òun ló kù Haji Jamiu kò wá sí, ó kúrò ní alùsùnà ní pẹ̀lú rẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, ó kú mbẹ́ ọlọ́jọ́ yìí ẹni Sufi, ọlọ́jọ́ yìí Sufi, ó tún kú mbẹ́ ọlọ́jọ́ yìí Mùdírù, ó tún kú lọ́dọ̀ Mùdírù, ó tún bọ́ sọ́dọ̀ àwọn Ṣíyà. So ọlọ́mọdé tún gbọ́dọ̀ àwọn Kìrìsìtẹ́nì kọ́ máa padà parí rẹ̀ sọ́dọ̀ àwọn oníṣẹ̀ṣe, torí bó ṣe ń káàkiri yìí ṣé èèyàn náà nù ẹ́ tẹ̀ǹtẹ̀lẹ̀ ojú ọ̀nà tó wà kò mọ kankan pa rẹ̀. Kìí ṣe bóyá àfi ń bù mọ́ àfa Jamiu, àfi bà wọ́n ló kọjẹ́. Àfa Jamiu ò lè dá Kùránì kà, ń sì ń lídìí àwọn èèyàn, ń pòun náà ní lídà ẹ̀sìn. Àfa Jamiu ò jẹ́ nǹkan kan náà ayé tayọ pé ń pera ẹ̀ lídà ẹ̀sìn táwọn èèyàn fi dá àmọ́ náà nù. Kéèyàn lóun máa lídìí àwọn èèyàn nínú ẹ̀sìn yìí, ó sì má lè dá Kùránì kà. So irú ẹni báwọn ni mo lẹ́rù pé yóò dá àwọn èèyàn lọ inú náà ni. Kọ́lọ́n kó ṣàánú. Òun ló wá lọ sọ́dọ̀ bọ́dà wa, bọ́dà tèmi, bọ̀dà Abẹ́rẹ́ndé. So náà wá ń sọ̀rọ̀ kan, ọ̀rọ̀ wọn á fẹ́ yàn kó tó di pé máa bọ́ síbi hadísì tí àfa àbúrò ní máa ń lògò báyìí láàrin wọn báyìí, but mi ò kàn fẹ́ jẹ́ kí ó popular dàbí alára, because gbogbo àwọn ṣíà, wallahi, la uridu an akhunahum wala an anqusa min qadri, yani min haqqihim. So wal haqiqa annahum juhal, juhal, aláìmọ̀kan ni wọn, wallahi alazim. So ṣùgbọ́n àwọn tí nǹkan wọn mọ̀ jọ lójú làwọn tó jẹ́ pé àwọn náà ò ní mọ̀ nǹkan kan, ẹ̀ wọ́n ń ṣe òtíra, wọ́n ń ṣe kinní kankan kan. So àmọye Ọlọ́run wíbẹ̀ náà Al-Qur'ani ọ̀sálùlẹ̀ àwọn kan bẹ tó yẹ pé Olúwa ṣe bú wọn ni Ọlọ́run ní bí salit bí ẹ kinní kan yahmilu asfara bí samathalul qawm. Ọlọ́run ti pè wọ́n ní bí samathalul qawm. Bẹ́ẹ̀ làwọn arákùnrin àwọn ṣe àyè.
Mathalu alladhina hummilu tawrata, àwọn tí wọ́n ń ṣó tíra tó tọ́, ṣùgbọ́n lam yafhamu ma fiha, wọ́n gbọ́ nǹkan kan yìí tó wà náà. Olúwa ní kamathali al-himar, bí kẹ́tẹ́kẹ́tẹ́ ni wọ́n, yahmilu asifara, pé yóò kàn àsán tíra ni, ṣùgbọ́n kò gbọ́ nǹkan kan tó wà mẹ́ yìí. Bẹ́ẹ̀ làwọn ṣíà yìí. So kọ́rọ̀ ọmọ pọ̀ jù, ẹ jẹ́ n play ọ̀rọ̀ tí mo fẹ́ yanjú.
Ànábì.
Ẹ gbọ́ ọ̀rọ̀ bọ̀dá wa Bẹ́rẹ́ndé tí wọ́n ń sọ fún bọ́dà wa Jamiu.
Wọ́n yọ ara lé kò ní hierarchy pátápátá. Wọ́n fi sàbẹ̀ síbẹ̀.
Bẹ́ẹ̀ni.
Kí wọ́n sì tó Islam wọn. Gbàrà lọ́dọ̀ Ọlọ́run, lọ́dọ̀ ànábì, ànábì ṣáájú.
Ní tí ò yé mi ni pé lọ́dọ̀ bọ́dà mi Bẹ́rẹ́ndé yìí, ní tí ò yé mi, bọ́dà Abdullahi Bẹ́rẹ́ndé, ní tí ò yé mi ni pé ìṣe tẹ́yìn, astaghfirullah alazim, nǹkan kan ò yé ẹ̀yin ni, tí nǹkan kan ò yé bọ̀dá yìí ni, wàláì tọ́lé ayá jù wọ́n lọ. Wàláì bí tọ́lá ṣe wọ́ọ̀sì tóun, ó tún yá ju bọ̀dá lọ. Àwọn òwòsàn ẹ̀dá kankan máa ń tiwọn. Ẹ máa gbọ́.
Ara ilé ànábì tẹ̀lé.
Wọ́n kàn máa rojọ́ ni, ẹ̀ ní kí wọ́n mẹ́rin kankan, ẹ̀ ní kí wọ́n kàn kankan, ẹjọ́ nìkan. Àwọn ò rí báyìí ń di àpẹ́ náà, wọ́n ní bọ̀dá ṣe rí báyìí.
Tàbí tẹ̀lé wọn. Wọ́n wá mú, wọ́n yọ àwọn ará ilé, wọ́n múùfù àwọn sàábé sókè. Wọ́n wá tún reduce ànábì náà sọ́dà yóò ṣe dí àwọn sàábé.
La ilaha illallah Muhammadu rasulullah sallallahu alayhi wa sallam. Gbogbo ntẹ́ ń wí ní sàbá wò ní sinú wo tíra wo láti rí gbogbo ntẹ́ ń wí bọ̀dá. Wọ́n yọ àwọn aráàlú pátápátá, wọ́n tún wá ní pátápátá. Ẹbí wọ́n sì sọkò ẹ̀sìn dípò ayé. Haza dín, haza dín, ad-dinu lillah, la li ahad, la li rasulin mursal, wala li nabiyyin mursal, wala li malakin muqarrab. Ala olùwàlúbẹ̀ náà kọ́ innama ad-dinu lillah, Ọlọ́run ló ní ẹ̀sìn. Innama ad-dinu ala lillahi ad-dinul khalis. Aya al-Qur'ani ni tó clear. Ala, ẹ tẹ́tí ẹ gbọ́ o, ẹ ànábì mi, ẹ tẹ́tí ẹ gbọ́ o, ẹ màláíkà mi, ẹ tẹ́tí ẹ gbọ́ o. Lillah, tó wọn Ọlọ́run ọba ní ad-din, ẹ̀sìn. Why are you people doing like this? Fasalu ala dhikri in kuntum la ta'lamun. Bọ̀dá wa èèyàn dá ìgbà ìmọ̀ sàó. Bí Jamiu ṣe ń ṣe àwọn èèyàn lọ́nà pẹ̀lú àìmọ̀ kankan tó kó àwọn nǹkan sábẹ́, bẹ́ẹ̀ lẹ́yìn náà kó àwọn ọ̀gọ̀rọ̀ àwọn èèyàn sábẹ́. Ẹ wá ní wọ́n yú àwọn ará lépò ń bí ẹ̀sìn. Sayyidina Ali, alam yakun huwa al-khalifatu ar-rabi' ba'da rasuli sallallahu alayhi wa sallam. Ṣé kìí sọ òun ní khalifa ẹlẹ́ẹ̀kẹrin ni? Alam yakun ibnuhu Alhassan bunu alayhi radiyallahu ta'ala anhu wa ani sahabati ajma'in. Alam yakun huwa al-khalifatu al-khamis qabla an yatanazal. Tanazala min tilqa'i nafsihi. Fún ara rẹ̀ ló ní ó ṣe oṣù 6, ó sì ní òun ò wáyé mọ́ o, ẹnìkan kan fọ́ọ̀sì rẹ̀, wọ́n gba nǹkan kan lọ́wọ́ ẹ̀. Alhassan ọmọ Sayyidina Ali, òun làlífẹ́ ẹlẹ́ẹ̀karùn-ún. Àwọn ará ilé tẹ̀ ń fayé ròyìn wọn yìí, àwọn wọ́n jìnnà sáyé, wọ́n jọ wọn pátápátá pátápátá. Tẹ̀ wíwùn ni ìbéèrè ni pé ṣé ẹ̀ka nu gbogbo tíra alùsùn náà tẹ̀ ń ká pé Sayyidina Ali òun ni khalifa ẹlẹ́ẹ̀kẹrin? Kọ́dà tọ́lé àmọ̀ yìí tí mo fi ní nǹkan kan yé bọ̀dánù. Ó yẹ kí ká sọ fáwọn fámìlì kí wọ́n wá nǹkan sí sọ̀rọ̀ padà, ọ̀rọ̀ wọn ò fẹ́ yìí.
Ogun tí wọ́n ń jà lájọ́ náà ti ń jà nù àbá. Àti àwọn wa ń dúró lédè.
Aláìmọ̀kan yìí náà sì ń sọ dákọ̀ rẹ̀ bẹ́ẹ̀ ni. Ta ni ń bá wọn aráalé jagun? Aráalé, ta ni ń bá aráalé jagun? Sayyiduna Ali ala rasina wa dimagina. Min ulaika al-afadil. Nínú àwọn ọlọ́lá náà àwọn sọ̀hábà òun ni Sayyidina Ali. Ẹ lè rí àáfàá súnà kan, súnà kan tí ó mọ̀ bú Sayyidina Ali. Ẹ lè rí bẹ́ẹ̀ ṣe ń bú àwọn sọ̀hábà yìí. Ẹ mú àfẹ́ ẹyọ kan wá tí wọ́n ń bú Sayyidina Ali. Màsúmù lẹ́sìn pé wọ́n. Fatima ọmọ ànábì ní tó ń bú Sayyidina Ali. Ó ń bu ọlọ́láìmọ̀ kan ni, ọlọ́mọ ọmọ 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 pọ̀, ọmọ pọ̀ bí ọ̀sán bọ́ òní Sayyidina Ali. Fatima ìyàwó rẹ̀ ní ń bú bẹ́ẹ̀.
Ó ló jó ní. Èyí tó bá tó bẹ́ẹ̀ náà ẹ̀ ń ṣíyà ẹ̀ challenge mi kí n mú wánu tíra yín. Fatima ọmọ ànábì òun ní ń bú Sayyidina Ali fúnra rẹ̀. Ẹ sì ní màsúmà ni Sayyidatuna Fatima màsúmà ni. Sayyidatuna Fatima ọmọ ànábì náà mọ́kẹ́ sí màsúmà min al-ma'asi wa dhunub abadan. Sayyidina Ali ba'luha al-khalifatu ar-rabi ba'da nabiyyina Muhammad sallallahu alayhi wa sallam laysa ma'suman wala abna'uhu laysu ma'sumin. Wọ́n yé sẹ́ni tí ò lè dẹ́ṣẹ̀, anábì nìkan la gáìdì ń bí ẹsẹ̀, gbogbo anábì Ọlọ́run nìkan. Amma dunahum min sa'iril makhluqat yusibu wa yukhti wa yuqtabu lahum aw tuktabu lahum dhunubuhum yusajjal fi sijillati sayyi'atihim in kanat khayran aw hasana tusajjal fi sijillati alhasanat. Ma lakum antum ma lakum kayfa tahkumun. Ẹsẹ̀ tẹ́ ń dẹ́sán Ọlọ́run ọba àlekẹ́ ọlá, ẹsẹ̀ tẹ́ ń dara yín láàmú. Ẹja gbọ́rọ̀ Hájì Jamiu àti bọ̀dá.
No, ara ilé ṣe reality and is a rank. Àwọn ni wọ́n tẹ̀lé ànábì immediately, àwọn sàbẹ̀ tẹ̀lé wọn. Àbí máa ń sàṣà láti fi Allahumma salli ala
Bọ̀dá tó ń juwọ́ pẹ̀lú action, ó ká wọn lára lórí irọ́. Ẹlẹ́wọ̀n tó lẹ́yìn máa gbọ́rọ̀ ọ̀rọ̀ kan máa ń fọ́ ní ìsinmi ní aláìlẹ́ àti. Bọ̀dá bẹ̀rẹ̀ ní láyé àrífù ṣe yà. Àwọn ọ̀daràn kan máa ń tí wọ́n kàn sí àwọn èèyàn lọ́nà lọ nígbà Jamiu náà aláìmọ̀kan. Àwọn àáfàá òdáàtù ni wọ́n yóò lọ bá wọn, ẹni tó bá ń wá ìmọ̀nà yóò wọ́n béèrè ìbéèrè ẹ̀sìn lọ́dọ̀ wọn, kì í ṣe pé yóò lọ bá aláìmọ̀kan bíi tiẹ̀. Bọ̀dá táwọn ọ̀daràn kan máa ń pẹ̀ ẹ̀sìn Ọlọ́run wà lẹ́kẹ̀ọ́lá.
Wa ali Muhammad. Ànábì ó sọ pé ẹ̀sà sàlátù fún sàbẹ̀ mi kankan rí. Èmi ara ilé.
Wàhálà àṣẹ àbí yẹn gbogbo náà ti rí.
Àwọn aláfikún, àwọn èèyàn ló fi kún fúnra wọn. Ànábì ò fi ẹ̀sà sàlátù, ànábì náà ẹ̀kọ́ ìwà tó wá sàláyè bá fi kún tí wọ́n Kò sádìsì.
Kò sádìsì. Wàhálà àṣẹ àbí
Kò sí ẹyọ kan.
Ẹ̀yin sùn ni.
Kò sí àdìsí ẹyọ kan.
Jamiu inú rẹ̀ ti dùn, ọmọ pé wọn àti bọ̀dá kankan náà ni wọ́n. Ẹ ó tún wọn lọ mú eléyìí ni, kò sí ẹyọ kan, kò sí ẹyọ kan. Allahu Akbar. Ọ̀rọ̀ bọ́ọ̀lù tí mi lè jẹ́ tó play bẹ̀rù dára kẹ́ ẹ gbọ́. Tó jẹ́ kí n play ọ̀rọ̀ yìí gẹ́gẹ́ bẹ̀ gẹ́gẹ́ ládé yìí o. Wọ́n kàn fẹ́ ṣe àwọn èèyàn, wọ́n fẹ́ ṣe àwọn lọ́nà wọ́n lè ṣe ẹ̀yìn èèyàn lọ́nà ọ̀ya. Ẹ jẹ́ tún gbé sẹ́yìn díẹ̀ sí.
Mi kankan rí. Èmi ara ilé.
Wàhálà àṣẹ àbí yẹn gbogbo náà ti rí.
Àwọn aláfikún, àwọn èèyàn ló fi.
Èmi àwọn ará ilé mi wọ́n rò pé ànábì wà selfish ni. Bẹ́ẹ̀ ṣe ń karama rẹ̀ kọ́ jẹ́ pé nígbà tẹ́sìn dọ́dọ̀ tí rìsálà Ọlọ́run tó dọ́dọ̀ ànábì Nuhu alayhi salatu wassalam tọ́lọ́run yìnyín tó chúùsẹ̀ kóun náà láwọn ọmọ òun yóò dọ́dọ̀ ànábì mi. Bilitifak ànábì gbọ́lá fún ànábì Ibrahim alayhi salatu wassalam. Kánà Ibrahim náà wá ní èmi àtàwọn ọmọ mi òun ló gbúdọ̀ tán. Àwé ẹ Jamiu bí tó Ọlọ́run ò lè rí náà bẹ́ẹ̀, ìsìnà ló ń wá lọ́bẹ̀ òní, ìsìnà ló rí mbẹ́.
Ànábì ò fi ẹ̀sà sàlátù, ànábì náà ẹ̀kọ́ ìwà tó wá sàláyè bá fi kún tí wọ́n kún.
Ntí mo fi ń bọ̀dọ̀ ọmọ kankan nù pé bọ̀dọ̀ ọmọ kankan wà láì kí náà ń pè lásàlátù, kí ni wọ́n ń pè ní àsàlátù? Òun ni àdúà, kí ni wọ́n sàdúà àbí lárúbáwá òun tún àsọlátù fi lugha nínú èdè àwọn lárúbáwá yìí, ẹ lọ wo any dictionary níta ń pè lásàlátù òun ni àdúà, àdúà kí ni wọ́n sàdúà fún yàn, kí ni wọ́n sàdúà fún yàn, òun náà ń pè ní àsọlát. Ẹ máa sàdúà fún ànábì o, inna Allaha òun Ọlọ́run wà màláìkàtà àtàwọn màláìkà òun yusalluna ala nàbí, òun ń sàdúà fún ànábì, òun ń ṣe àsàlátù fún ànábì. Kí náà ń pè ládùúà? Ṣé Ọlọ́run náà lọ́lọ́run míì ti ń tọrọ àdúà fún ni? Rárá. Àwọn làdísì tó fẹsẹ̀ rìn lẹ́ fi tú, làwọn àfáà fi tú pé sọ̀látù tọlọ́run ó ní pé Ọlọ́run ń sì kẹ́ ànábì, ń sì kẹ́ rẹ̀, ń gẹ̀, ń ṣàánú rẹ̀.
Wa màláìkàtà wa, àwọn màláìkà ń kọ́, yusalluna alayhi, kí làwọn náà ń ṣe? Wọ́n ń tọrọ ọ̀kẹ́ àtìgẹ̀ fún lọ́dọ̀ ọba àlekíọ́lá. Ọba àlekíọ́lá ń gẹ̀, àwọn màláìkà wa ń tàdúrà fún pé Ọlọ́run bá wa gẹ̀. Wọ́n ní ya ayyuhal ladhina amanu, ẹ̀yin mùmínì náà, sallu alayhi, ẹ̀yin náà ẹ máa tọrọ ọ̀kẹ́ fún, wa sallimu taslima, ẹ sì máa tọrọ àlàáfíà fún. Ọ̀tàn ọ̀tàn ń pè lásàlátù tí ò yí bọ̀dánù tí Jamiu náà tún wá mọ̀ ẹ̀yin Sunni. Àdúà òun náà ń pè lásàlátù láti rí bọ̀dá béréndé, ẹsẹ̀ jẹ́ minus bọ̀dá béréndé, kágbé látòrí tọ́lẹ́há, torí bọ̀dá òsì àwọn òsínú àwọn onímọ̀ tiwọn. Ẹjẹ́ ayọ̀ bọ̀dá béréndé sẹ́gbẹ̀ẹ́ kan báyìí, ẹjọ́ nìkan bí àparò má lórí rédíò, ẹjọ́ wọn lọ rú mbẹ́ ẹ wà ńlẹ̀, ẹjọ́ ni. Kí ló dé bọ̀dá mi ẹ sì lẹ́ jáde ní ìránì abájọ tí tọ́lá náà mi ṣe kàn kàn. So sorry, ìfẹ́ máa lọ àwọn èdè yẹn, but yóò mọ as in ó irritate yẹn. Ẹ ṣe ń ṣe bọ̀dá gbalagbà ní ìnà ẹ mọ kíní, ẹsẹ̀ máa wo dictionary, bóyá tẹ̀ bá sì ní kí n send sí yín, at least kẹ́ máa wo àwọn dictionary díẹ̀ díẹ̀ kó tó di pé ẹ máa jáde sọ̀rọ̀. Asọ́láàt ìtàn pé bẹ́ẹ̀ làdúà, ẹ wá proof mi wrong fìlógà nítorí àwọn lárúbáwá tá à ń kọ́ yìí. Tí lárúbáwá bá ní sọ́ọ̀lì aláì, ìtumọ̀ rẹ̀ ni pé sàdúà fún mi, òun lọ́lọ́run wíwùn. Mo wá challenge gbogbo ṣíà, ibi tọ́lọ́run ti ní ká máa sàdúà fáwọn aráalé ànábì nínú Al-Qur'ani, ẹ̀ mú jáde. Tọ́lọ́run ti ní ẹ máa sàdúà fáwọn aráalé, ẹ̀ mú jáde nínú Al-Qur'ani. Yáni kò sí èmi àtàwọn aráalé mi nìkan, àbà ànábì ní sàdúà fún gbogbo wa. Nígbà tí àyà tí mo kà kalẹ̀ yìí tó sọ̀ kalẹ̀, àwọn sàbí wa lọ bá ànábì ká máa ṣàdúrà fún ọ. Àtọ̀ Ọlọ́run sì kẹ́ rẹ̀, àwa mùmínì wa ń kọ́. Ọlọ́run wa sọ àyà mi kalẹ̀, ẹ wá gbáyà náà, Suratul Ahzab.
Sí.
Ọ̀sádìsì.
Ẹ tẹ̀jẹ́ agbọ́rọ̀ bọ̀dá tán ọ̀yà.
Wàhálà sábì rẹ̀.
Kò sí ẹyọ kan.
Ẹ̀yin sùn ni.
Kò sí àdìsí.
Kò ní kò sádìsì, ẹ̀ àdìsì ni kò sádìsì. Sáyà àyà ńkọ́? Sáyà wà bí ọ̀sáyà bọ̀dá àyà wa wà bá ti ráyà Kùránì ànídìí àdìsì. Dábẹ́rẹ́ dé aláìwọ̀ àti ìbá ti ń gbọ́rọ̀ báyìí, kíkà máa wà lọ́ọ̀ìlà àti kí bẹ́ẹ̀ àmì ṣe kí ni o, kíkà máa ń fọ́ ní ìsinmi náà ni. Bọ̀dá bẹ́rẹ̀ ní tó máa ń múra sí. Ọ̀dà bọ̀dà ẹ padà sínú Ìsìlámù, ìṣúná lẹ́sìn gbẹ̀yìn ló gbọ́ Ọlọ́run. Ẹ ní kú síbi kèfèrí yìí o, ló gbọ́ Ọlọ́run. Ọ̀ya abátìráyà kò ní ìdí àdísì ayé fún yín láyà nísìn. Jamiu mọ́ sí ìnà wàláhì, Ọlọ́run bọ̀ dán padà.
Sí ẹyọ kan.
Wá sí àbí wasalam.
Aláwọ̀ sọ́lá Muhammadu wa Ali Muhammad ní àsàlátù.
Allah.
Allah.
Mọ̀sálì wàhálà Muhammadi wàhálì Muhammadi.
Lẹ́yìn ànábì
Allah.
Wasalam.
Allahumma salli wàláhì, àwọn kiri kọ́mẹ́díà ni wọ́n.
Ẹ̀yin nù ẹ̀yin alùsùn.
No, àwọn aṣẹ́lẹ̀ àwọn náà rí wàhálà wàhálà sábẹ́ yẹn.
Ọlọ́wọ́jẹ láti bọ̀ Ẹ lè rí àdìsí ẹyọ kan, ẹyọ kan mo wí o.
Wọn ẹ lè rí àdíjẹ ọ̀kan asáàlè ráyà. Ọ̀dà bèrèǹdé.
Ìtàn wọn ti ní kí wọ́n á yọ wọn tó à ń sàṣàlátù àpẹẹrẹ rẹ̀ pé ránkì wọn. Ànábì o.
Ẹ̀gbọ́n ẹ̀gbọ́n tí bàdà wí, ẹ̀gbọ́n àrìn yìí ẹ̀dá kùtù ọlọ́.
Ẹyọ kan mo wí o.
Ẹ̀gbọ́n àrìn yìí ẹ̀dá kan ọ̀ya.
No, àwọn aṣẹ́lẹ̀ Àwọn náà rí wàhálà wàhálà sábẹ́ yẹn.
Ẹ̀gbọ́n ni mo fẹ́ kẹ́ gbọ́ nínú.
Ẹ lè rí àdìsí ẹyọ kan, ẹyọ kan mo wí o. Ẹ sàṣàlátù wọn. Ìtàn wọn ti ní kí wọ́n á yọ wọn tó À ń sàṣàlátù àpẹẹrẹ rẹ̀ pé ránkì wọn.
Ẹ mọ̀ gbọ́. Bọ̀dá fọ́ nìkan ó ní àsàlátù, ó ní àpẹẹrẹ ẹ̀rù pé ránkì wọn nù níbo lẹ́ ti rí lèyí tẹ́ wí. Ẹ wọ́n bínú ẹ̀yìn èèyàn wà láì bọ̀dá bẹ̀rẹ̀ náà. Bọ̀dá bẹ̀rẹ̀ ní ẹ wọ́n pààyàn náà. Wọ́n á sì báyìí, ẹ bá lọ wo fídíò, wọ́n á sì báyìí. Àsàlátù àpẹẹrẹ ní pé ránkì wọn nù. Ẹ jẹ́ tètè lọ bí tá à ń lọ.
Dábìrì.
Ànábì o, ara lè rẹ̀ lọ́tẹ̀.
Ànábì ara lè rẹ̀ kọ́, ọ̀run rẹ̀ ni. Naam, ẹ lọ wo Suratul Ahzab aya 43. Olúwa ní huwa alladhi yusalli alaykum, sọláàtù náà lọ́lọ́run lò, yusalli alaykum, òun lòun ń sèkẹ́yìn, lòun ń sèkẹ́yìn, alaykum sí ẹ̀yin ní bọ̀dábẹ́rẹ́ ní àti gbogbo yín àtàwa náà, kì í sàwà. Àwọn wo ni? Àwọn al-mu'minuna al-awwalun, àwọn mùmìnì àkọ́kọ́ látòrí ẹni àkọ́kọ́ wọn Abubakar, ẹni ẹ̀kejì wọn Umar radiyallahu ta'ala anhuma, wa Uthman, àti gbogbo sáírù sọ̀hábà, gbogbo àwọn sọ̀hábà wa sọ̀hábìyàt, kibaruhum wa sagiruhum, àti kékeré inú wọn àtàgbàlagbà inú wọn, gbogbo wọn òun lọ́lọ́run sọ àyà yìí kalẹ̀ fún pé huwa alladhi yusalli. Ẹ lọ́ wo kí ni sábàbù nùsùlù láyà yìí. Àwa wa ń kọ́ ńgbà tọ́lọ̀ ní òun ṣèkẹrẹ ànábì o, Olúwa wa sọ àyà mi kalẹ̀, huwa allazi yusalli alaykum, òun lòun ṣàdúà fún yín, òun lòun sì kẹ́ yín. Ẹ̀pá ní lẹ́ẹ̀kan Ọlọ́run sì kẹ́ òun ní inna Allaha malaikatahu yusalluna ala nabi, inna Allaha wa malaikatahu yusalluna, bima'na Ọlọ́run yarhamu nabi, ń kẹ́ ànábì. Bẹ́ẹ̀ lélẹ́yìn náà Ọlọ́run yusalli alaykum, òun fún ara òun yusalli alaykum, òun kẹ́ yín, lòun sàṣàlátù fún yín ẹ̀yin mùmínì. Kì í sọ òun nìkan, wa malaikatuhu, àtàwọn màláìka òun Ọlọ́run, wọ́n ti ń tọrọ kẹ́ àti gẹ́ lọ́dọ̀ wọn Ọlọ́run fún ànábì, bẹ́ẹ̀ ni wọ́n ń tọrọ rẹ̀ fẹ́yìn náà. Liyukhrijakum mina dhulumati ila nur. So ká mú àsàlátù tànábì ká pàápọ̀ mọ́ tàwọn ará ilé ànábì, ká pàápọ̀ mọ́ tàwọn sàhábà ní abúlé ní mẹ́mẹ́. Ọlọ́run ló ní yusalli alaykum, a sì ní Allahumma salli ala Muhammadin wa ali Muhammadin wa ashabi Muhammadin wa dhurriyyati Muhammadin wa ansori Muhammadin wa atibai Muhammadin. Kí ni problem? Àìmọ̀kan yìí náà ni. Ṣé ń ka Kùránì bọ̀dá Bẹ́rẹ́ndé? So ti bọ̀dánù, mo kàn fẹ́ ṣàlàyé ibẹ̀ ohun tí ò yé bọ̀dá Bẹ́rẹ́ndé àti Hájì Jamiu àtàwọn míì náà. Bí tí mo wá ń lọ gan ní òní yìí, òun ni ọ̀dọ̀ arákùnrin kan tí wọ́n ń pè ní Wàsíù Ọláwálé. Ó ṣe prógráàmù kan láàárọ̀ yìí náà ni mo rí prógráàmù yẹn. Mo dẹ̀ sì máa ń rí, mo rí ti Tọ́lá náà tí ń ṣe nípa kí lórúkọ rẹ̀, tó ń ṣe nípa, tó ṣe nípa kí náà ń pè, muta, temporary marriage. Mo rí, but
Wallahi.
Ọmọ yẹn ìrújú rẹ̀ pọ̀ gan. Lórí tí gbogbo alákàn máa jáde lá máa fún a máa ẹni tó bá nídìí tó máa sẹ̀nẹ̀ sí àbí tí bá rí pé wà ó necessary. So ẹni tó bá ti lọ́pọlọ náà yóò ti mọ̀ pé ọ̀rọ̀ nìkáwù mọ́tì àti ń sọ kì í sọ̀rọ̀. Ó ní lọ́ọ̀ lọ kọ́ àwọn ọlọ́ọ̀kẹ́rì kan náà tíra àwọn alùsùn náà, pàápàá jùlọ tafsiru al-Qurtubi ọlọ́mù wa. Ìgbẹ̀yìn rẹ̀ àfáà wa ní lóòótọ́ kí ni táwọn àfáà alùsùn náà papọ̀ wí, wọ́n ní nìkáwù mọ́tà Ọlọ́run ṣe é ní bóyá ń padà wá ṣàlàyé lórí ẹ̀. Àwọn mo rò pé kì í ṣe kankan tó dá wà tó wà very important to that extent. That's why mo rò pé kò ní mínì tó wà wọn. So kí ni tó wà níbẹ̀ ni pé kí n kàn fún picture rẹ̀ ẹ kò mo kàn fẹ́ sọ̀rọ̀ nípa àwọn ṣíà náà kí bóyá mo ní topic kan tí mo kàn fẹ́ sọ lẹ́nu. So mo ti rí pé ọ̀rọ̀ wọn èsì nǹkan tí yóò mú serious mọ́. So n tó ṣẹlẹ̀ ni pé ànábì lógun. So ó lọ ogun ní asanatu thamina, ọdún ẹlẹ́ẹ̀kẹjọ tá ànábì dé mọ́ tán gbé ànábì dìde ní òjíṣẹ́ tó ṣe ìjìrà ni. So ànábì lógun, ogun yẹn wá pọ̀, wọ́n ti ń pológun, àwọn ń pológun, àwọn ọkùnrin ò ráwọn ìyàwó wọn súnmọ́, ara ti wá kan. So Olúwa àlekè ọlá wá ṣẹ̀dẹ̀ fún wọn pé kí wọ́n ṣe mútà láàrin gbèdéke òun ni wọ́n sì ṣe. Gbogbo àwọn àfáà lùsùn náà tako pé mútà ń bẹ. Àwọn àfáà lùsùn náà wọn tako pé mútà ń bẹ. Ẹ ṣeun jèrè ìsìkíhí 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 ó sà múra mọ́. So wọ́n sà múra mọ́ pé kíníkan kíníkan. So àwọn gbogbo àwọn alùsùn náà gbà pé mútà ó wà, ṣùgbọ́n mo wá kọ̀tì ní àsìkò kan gẹ́gẹ́ bọ́lọ́run náà ṣe ṣe tí ó àwọn tó jẹ́ ìwọ̀ tí ó ṣe lẹ́tọ̀ọ́ láwọn gbèdéke kan tó sì tún harama rẹ̀ tó bá ti yá.
Ọlọ́run kan sí báàbù ni fún gbèdéke láti fi rọ. Ọlọ́run ní innama yuridu bikumul yusra, ìrọ̀rùn Ọlọ́run máa ń fẹ́ fún wa. So Ọlọ́run sí, Ọlọ́run sì ti padà láwọn àdéhìí tó fẹsẹ̀ rinlẹ̀. So tíra tí ń ka kúrútù bí tí ń ka náà ni dàdá àfa àwọn sọ fún gbogbo àwọn àfa al-jumhur, ọ̀gọ̀rọ̀ àwọn àfa ní bẹ́ẹ̀ ní tòótọ́ yín bẹ. Àfa àwọn wa sọ mi ọ̀rọ̀ náà, ó ní summa naha Rasul sallallahu alaihi wasallam anhu. Ọlọ́run sì tí wọ́n gbà tó sì ànábì sì ṣe kíni, ànábì onílẹ̀kùn rẹ̀ títì, ó ní haramu ni. So ọ̀tán ní tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ nu làwọn ṣíà ọba filẹ̀ mọ́ torí wọ́n kúndùn sí náà. So ẹ wá kó mẹ́ o, àmọ́ ntẹ́kàn á bá ń bí ni pé kọjá kó wá sọ eléyìí, nǹkan méjì mẹ́ta lèmi fẹ́ bí. Àgbọ̀dọ̀ máa bá gbé àwọn tíra pọ̀ tí mo lè gbé àbọ̀ tí mo ti pé àwọn yẹn ò serious, wọ́n kàn fẹ́ máa waste time yẹn ni, wọn ò ní jẹ́ kẹ́ ẹ rí nǹkan sí. Dẹ́ni bá a ṣe ń fún wọn lésì gan, ó dà pé ó ń dùn mọ́ wọn, èèyàn padà ignore wọn torí pé kán jáde kán wá ṣe debate wọn jáde. Ẹ ṣe live program, ẹ ṣe live, ẹ ti wá ṣe kinní kan, ẹ ti ṣe just fídíò méjì, ẹ ti edit, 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 edit. Àwọn àfáà yóò ti kó fún yín. Ẹ bá tó bẹ́ẹ̀ ṣe ń pera yín, ẹ jáde, ẹ máa ṣe live program káwọn yóò pè síbẹ̀. Tẹ bá tó bẹ́ẹ̀, tọ́lẹ́à, tó bá tó bẹ́ẹ̀, bọ̀dá Bẹ́rẹ́ndé, tẹ bá tó bẹ́ẹ̀, ẹ sí èkó lẹ̀ káwọn èèyàn máa béèrè question lọ́wọ́ yín. Gbogbo àwọn máa ń ṣe nígbà tí èèyàn bá wọn òkú sọ̀rọ̀ ni. So tẹ bá tó bẹ́ẹ̀ ṣe ń pera yín, ẹ bọ́ tẹ máa ṣe live program máa ṣe ń ṣe yìí, á kọ̀ kẹ mú àṣìṣe wa ìbá ṣe ń ṣe, a lè ṣáàṣì ojú òpó lẹ́yìn kálukú ọmọ pè wọlé ká máa dáhùn question. Tẹ́yìn náà bá tó bẹ́ẹ̀, ẹ ṣe live program. Tọ́líà, gbogbo ẹ ṣe live program láti bí ọdún 2 àti 3 tó ti máa bọ́ bọ́ta. So ìbéèrè tẹ́kàn bá ń bí léèrè tí ọba tún wá lè jáde wá, òun ni pé ìgbà tó ní bá kan náà ni o sọ pé àyàn lọ́dọ̀ bàbá bàbá ọmọ yọ́yá, a fẹ́ ṣe, mo fẹ́ bọ́yá, mo fẹ́ fẹ́ ọmọ yín fóṣù 3. Ẹ bọ́ lọ́sẹ̀ bá làákà ìmú bọ́dá bèrè dé ìmú ẹnìkan wá yóò wá fẹ́ kan náà àwọn ọmọ yín tẹ̀ ń kó lórí rédíò oṣù 3 péré náà wọ́n sì fẹ́ ṣe mútíà, ẹ̀ sì tó bẹ̀ kẹ́ má fọwọ́ sí. Bọ́dá bèrè ní ẹ̀ tó bẹ̀ kẹ́ má fọwọ́ sí oṣù 4 péré, gbogbo àwọn ọmọ yín bá ti fẹ́ kan tán, tún wá bọ́ síbi kejì náà, oṣù 4 náà á tún fẹ́hùn náà oṣù 4, á sì fún yín lówó tó bá fẹ́ gbà. Kí ni ìyàtọ̀ ìdí bágìn àti sìnàmì eléyìí ní sí tẹ̀sí fẹ́ ya àyàkuyà kalẹ̀ lẹ̀? Ntẹ́ ń wíwù ni tó bá jẹ́ àwọn ọmọ tí ń ṣe gbà, tó bá jẹ́ ìyá yín ṣe gbà, ẹ fẹ́ ṣe àwọn èèyàn lọ́nà. Tọ́lé akó àwọn obìnrin rẹ̀ síta kárí àwọn ọmọ rẹ̀ àtìyàwó rẹ̀, káwọn èèyàn wá sí temporary marriage pẹ̀lú wọn. Ní aláìní kan ṣe adẹ̀sìnrú yìí. Ẹ bá bí léèrè pé tó yóò fún wa nìkan náà àwọn ọmọ bọ̀dá Bẹ́rẹ́ndé fẹ́ oṣù 3 a fẹ́ sí pẹ̀lú wọn. Tó bá ti ṣe léyìn ní àgbà pé inú ẹ̀sìn lọ́wọ́. Ẹ rò pé ẹ̀sìn wa ẹ̀sìn rédèrèdè ni. Ṣé ẹ mọ bí ìbábàkára obìnrin, kéèyàn bá obìnrin lé, bó ṣe lọ́lá tó wájú Ọlọ́run àti wájú Ànábì sallallahu alaihi wasallam? Ẹ ń sọ̀rọ̀ dandan. Ìbéèrè alákọ̀ọ́kọ́ náà, ẹ bá bí pé nítorí òfin ń lọ àwọn èèyàn ìtọ́ lọ́wọ́ àánú ẹ̀sìn tó bá jẹ́ ọ̀ṣọ́ gbà. Alákọ̀ọ́kọ́ nù. Ẹlẹ́ẹ̀kejì ni pé láàrin gbèǹdéke tẹ́ ń ṣe temporary marriage oṣù 3, oṣù 4 ẹjọ́ bàgẹ́hùn, tóyún bá wá dé, ṣé yóò ṣẹ́ oyún ni àbí yóò filẹ̀? Padà wà lóhùn, oyún tó bá tóyún bá dé, àbí yóò mọ protect ara rẹ̀? Tóyún bá wá dé, ọmọ òun, ọmọ tó bá wá bí òun, sọmọ òun ó jogún àbí ò ní jogún? Àwa dáhùn béèrè yìí. So ti tọ́lé àánú kọ́mọ̀ wulẹ̀ lọ kó tíra àwọn àfáà kan wá.
Kì í ṣe ọ̀rọ̀ ẹnu, ẹ̀rí ọ̀nkà.
Ẹ jẹ́ á bọ́ sọ́dọ̀ ẹni tí mo kàn lè fẹ́ dá lóhùn léni ni, but mi ò ní so fèsì rẹ̀, mi ò ní so fèsì rẹ̀. Níjọ́ tó bá tó ṣe live program nítorí so fèsì rẹ̀, òun máa ń ṣe ìgbà tó ń mọ kéwú ní àárín wọn, ṣùgbọ́n òdò náà ní gbé kì. So ẹ jẹ́ á gbọ́rọ̀ díẹ̀ lẹ́nu rẹ̀.
Lẹ̀ wípé Aliyu òun ni khalifa lẹ́yìn òun. Eléyìí ni ta fẹ́ fi bára wa sọ̀rọ̀ lénìí.
Fẹ́ kẹ́ gbọ́ àárín yìí díẹ̀ ibi tó sọ yìí, yẹn dá padà sẹ́yìn díẹ̀.
Àmọ́ lọ́dọ̀ tàwọn, Abubakar ló tọ́ sí kó jẹ́ khalifa lẹ́yìn òun, Aliyu ti Ahlus-Sunnah wal alayhi wa alihi wa sallam. Tá a gan ni khilafa tọ́ sí? A rí i pé lára major difference tó wà láàrin Shia àti Ahlus-Sunnah wal Jamaa, òun náà ni ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú khilafa. Shia ní ẹni tánàbí yàn kalẹ̀ kó jẹ́ khalifa lẹ́yìn òun, Aliyu ibn Abi Talib ni.
Àwa sì ní irọ́ ni, a sì ní tọ́ ẹni tẹ́ fẹ́ sọ yìí, ẹ wá support motion yìí pẹ̀lú hadisi tó fẹsẹ̀ rinlẹ̀ àbáyá alukurani. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe gbàgbé kínní yìí ní ìsìn, rúkìnù ní erigun kan ní rúkìnù asasiyun Min arkani dini indakum, ẹni orígun ẹ̀sìn ni. Kódà ẹni tí ò bá gba Sayyidina Ali tó bá fi lè kú, inú náà ní lọ. Èmi kọ́ mọ́ ń bẹnu tíra yín bẹ́ẹ̀. So lẹ fi ran kún mọ́ báwọn ni tọ̀ bó wá rí bẹ́ẹ̀ rú tó tóbi tó báwọn ni. Gbogbo nǹkan yòókù tó tóbi ní Islam ń bẹ náà Al-Qur'ani, súnà wa máa ṣàlàyé rẹ̀. Ẹ kọ́kọ́ fún wa ní ìtọ́ka àbí tọ́wò ní Al-Qur'ani, ẹsẹ̀ tó máa gbé súnà wa níta béèrè nu. Ẹ wá wo ní Al-Qur'ani, ẹ̀rí nǹkan kan mú wa. Àdìsí lẹ́yà fẹ́ mọ́ ọ̀dà àdìsí yìí náà, àtúnwá tànà zálà, àtúnwá sọ̀kalẹ̀ wá bá yín dẹ̀ǹdẹ̀lẹ̀. Ẹ fún aládìsí tó fẹsẹ̀ rinlẹ̀. Àwọn àdìsí tó fẹsẹ̀ rinlẹ̀ ń lọkùnrin wa fẹ́ kó wálé ni. Ẹ wá jáwọ́ àwọn àdìsí wọn ṣíyà wọn ládìsí. Wàláhì, ẹ ti bá kà tún lórí bẹ́ẹ̀ dùn lórí báyìí, ìgbà mi ti máa jí lóru báyìí, wàláhì, ti máa jí lóru báyìí, ti máa rántí àwọn ṣíyà, ìkan rẹ̀ rí látọjú oorun ni, ìkan rẹ̀ rí díẹ̀ ni. But bọ̀dá abẹ́rẹ́ ní di wọn, ti máa rántí àwọn báyìí, yìí rẹ̀ rìn lójú oorun lórí tí mo la tí mo la lójú bọ̀dá àwọn ọmọ kankan tí wọn.
Alùsùnà ní rárá, ànábì ò yàn èèyàn kankan kalẹ̀.
Bẹ́ẹ̀ni.
Àmọ́ lọ́dọ̀ tàwọn, Abubakar ló tọ́ sí.
Òun kọ́ ló tọ́ sí ní tá a wí kàn. A sọ pé Abubakar ẹ̀hún là nábì yàn, ṣùgbọ́n kọ́ yàn directly. Tó yẹn máa fẹ́ yàn directly, yóò ní ọyẹ tẹ́wọ́ bá nàbí ṣe máa yàn. Tánàbí bá fẹ́ yàn àwọn èèyàn lógun, yóò dàkọ̀ lágbájá yá. So yóò dàkọ̀ rẹ̀ pé iṣẹ́ tí mo sì fẹ́ ọmọ ṣe ni. Bó ṣe jẹ́ pé àwọn afálùsùn náà kan gbà pé báwọn náà nábì dàkọ̀ rẹ̀ clearly ni. But lọ́pọ̀lọpọ̀ bí táwa tò sí ni pé bá nàbí ṣe máa yàn nǹkan, tó bá fẹ́ ṣe nǹkan, yóò yàn lágbájá, ẹ máa tẹ̀lé ẹtíkẹ́tì nísìn. So ṣùgbọ́n gbogbo àwọn ẹ̀rí jẹ́ mi nsó a rí i pé torí pé ní tí òjá ànábì ọyàn yẹn ni pé ànábì kọ́ ló lẹ́sìn. Táwa ń ṣàlàyé fún yín nù, ànábì kọ́ ló lẹ́sìn. Tí èèyàn bá ní ní ó máa sọ pé mo ṣe fẹ́ ṣe leléyìí. Ọba àlekè ọlá ló lẹ́sìn. Ala lillahi dinul khalis. Ọlọ́run ló ń lẹ́sìn, kì í sànábì. Sọ àwọn ṣí àgbà ànábì sẹ́gbẹ̀ẹ́ Ọlọ́run báyìí ni shirk. Ẹni tó bá gbé ànábì sẹ́gbẹ̀ẹ́ Ọlọ́run, mushrik ni, mushrik, ẹlẹ́bọ ni. Ànábì ṣe ṣèríkù lillah abadan. Faqat ikhtarahu bimannihi wa karamihi wa lutfihi alayhi. Òun nìkan lọ́mọ tó ń torí ẹ̀yàn. Fasara mukhtaran mubajjalan mu'azzaman bayna makhluqatihi jinnihim wa insihim wa hayawanatihim. Ọlọ́run ló sànábì bẹ́ẹ̀. So kí sípà ànábì ṣe nǹkan kan tó wá kún Ọlọ́run lójú bẹ́ẹ̀ ló fi wá yàn láà. Dhalika fadlullahi yu'tihi man yasha. Ọ̀nà ló ṣe fún ànábì sallam. So ẹ má gba ànábì sẹ́gbẹ̀ẹ́ Ọlọ́run. Faqat ma ala rasul nta ma nta ànábì jẹ́ ni pé an nakhudha aqwalahu wa an na'mala bima amarana bihi wa an najtaniba ma nahana anhu faqat hadha huwa. So amma an tajalunahu sharikan lillah aw thaniyatan lahu la, aw thaniyan lahu la. So ẹ já gbọ́ ọ̀rọ̀ Abdulwasi.
Náà ní major difference. Ọ̀pọ̀lọpọ̀ wà ní ẹ̀rí yín gan dà, ẹ̀rí yín dà wípé Àlí òun ló tọ́ sí.
Àfa Abdulwasi fẹ́ mẹ́rin.
Ibo lànàbì ti là á mọ́lẹ̀ wípé Àlí o, òun ni khalifa lẹ́yìn òun? Eléyìí ní ta fẹ́ fi bára wa sọ̀rọ̀ lénìí. Àkọ́kọ́ òun ni wípé ẹ̀rí tí Ṣíà ní lọ́wọ́ nípa khilafa Imam Ali ibn Abi Talib.
Ẹ ọ̀kan tó yẹ kó fi kún àfa Abdulwasi ni pé ẹ̀rí irọ́ tí ṣíà ní lọ, ẹ fi irọ́ kún. So kí ni ò tí pé ẹ qualify that ẹ̀rí, that evidence tẹ fẹ́ sọ yẹn pẹ̀lú irọ́.
Wàláhì, kì í ṣe ọ̀rọ̀ ẹnu, ẹ̀rí uncountable ni.
Ọ̀rí uncountable, ẹ̀ àmọ́ wẹ́n tó pè nǹkan ní ẹ̀rí uncountable, wọ́n á fẹ́ mẹ́yọ̀ kan wá, wọ́n á fẹ́ lọ mú méjì wá. Àdìsí méjèèjì tí wọ́n á mú àwọn náà tó mú àwọn náà, wọ́n á sọ pé àwọn àfáà alùsùn náà wọ́n fẹ́ ṣe jàǹbá ní ṣe bọ́sẹ̀ kọ́kọ́ mú kan wá tí ò ti pẹ́ ní kankan ṣe jàǹbá lórí ẹ̀. Tádìsí bá clean tó clear, kò sí ẹnì kankan yatajarrahu ila da'fihi aw takdhibihi. So kò sẹ́ni kankan ní gbogbo àwọn afá. Ṣùgbọ́n tá a fi ẹsẹ̀ àdìsí ní gbọ̀n báyìí, ẹni uncountable ni, ẹ fún wa lẹ́yọ̀ kan tó ṣe wà sọ̀hẹ́, ẹyọ kan péré, ẹ rí mú wa.
Ẹ̀rí uncountable ni, àmọ́ ẹ̀rí méjì péré òun náà la fẹ́ discuss níbi ìjókòó wa lénìí.
Méjèèjì náà yóò àmọ́dá ẹ̀ láàmú.
Ibi tánàbì ti là á mọ́lẹ̀ pọ̀yànpọ̀yàn láì sí nípasẹ̀ tó ń panẹ́bìt, kì í ṣe ìṣára.
Ó yá, ajá gbọ́.
Ọ̀rọ̀ tó straight ni.
Ọ̀yà.
Ẹ wo tíra tó wà ní iwájú mi yìí.
Ẹ jẹ́
Tíra yìí náà ni à ń pè ní Kitabu Sunna. Kitabu Sunna. Àáfàá
Ọ̀rọ̀ tó là mọ́lẹ̀ tó clear, kò rí wá mú Bukhari, kò rí mú wánu Bukhari, kò rí mú wánu Muslim, kò rí mú wánu Ahmadu, kò rí mú wánu Ibn Majah, kò rí mú Tirmidhi. Wá ní tíra táwọn àjùmí Kitabu Sunna ìkànnì àwọn àfa, ó yẹ kó mú wánu àwọn mọ̀sọ́dìrú náà alimọ̀ọ́sùkọ̀ bí kò yẹ kó yẹ ti mú wánu àfa bọ̀ wá sí ọ̀yà.
Sunna òun ló kọ tíra yìí.
Ọ̀yà.
Tá a porúkọ rẹ̀ ní Abubakar ibn Abi Asim, Abubakar ibn Abi Asim, Ahmad ibn Amr ibn Dahak ibn Mukhlid Ash-Shaybani.
Ọ̀yà, ọ̀yà. Ọ̀yà, ọ̀yà. Ẹ ṣeun.
Ó kú ní 287.
Ẹ̀fẹ̀jọ́ lẹ́gbó yín wà nídìí.
Zamani kan òun lòun àti Ìmáàmù Bukhari ni wọ́n jọ gbé.
Ẹ ṣeun. Ẹ ṣeun.
Zamani kan contemporary òun ni òun àti Ìmáàmù Bukhari.
Ọ̀yà, ọ̀yà,
Kẹ́ ẹ fi mọ bí àfáà náà bó ṣe pẹ́ sí.
Àti gbọ́, àti gbọ́, àti gbọ́.
Nínú tírà rẹ̀ tá a pè ní Kitabu Sunnah,
Ó sì wúlò débẹ̀ náà làwọn àfáà ò fi gbósùbà fún tíra rẹ̀. Ọ̀yà.
eléyìí tí Muhammad Nasiruddin Al-Albani
Mo mọ̀ pọ̀pọ̀lọpọ̀ ẹni tí ń gbọ́ náà ní ìsìn yóò mọ̀ pé irú tíra wo la lọ mú wáyé bí tá àfáà náà popular àti tíra rẹ̀ dénú. Ọ̀yà.
Tàkìkẹ́ òun náà lélẹ́yìí tí a fẹ́ lò, òun náà là ń wò ní ojú ìwòran wa.
Ọ̀yà.
Volume 1, page 565. Volume 1, page 565.
À ń gbọ́.
Hadith 1188.
Ẹ̀ka tó wà mẹ́ fún wa.
Hadith wá láti ọ̀dọ̀ Ibn Abbas radiyallahu anhu qala, ó sọ báyìí pé qala Rasulullahi sallallahu alayhi wa alihi wa sallam li Ali, Ànábì sọ fún Ali báyìí wípé anta minni bi manzilati Haruna min Musa illa annaka
Ẹni tí máa ń tẹ̀lé wa yóò rí pa ti kàdísì yìí dáadáa gbọ́n mo bóyá àfàbọ̀ wá sí ò gbọ́ àwọn àlàyé wa lórí rẹ̀ ni á wàá ṣàlàyé rẹ̀ fún wọn. Ọ̀yà.
Lasta nabiyyan.
Torí tọ́lẹ́à fúnra rẹ̀ ti má dìísì yìí wá àti dìbọ́ǹkẹ̀rì, so but káwọn ọmọ ìyàwó tún lè gbẹ́sìn yìí sí dáadáa, á tún tún ṣàlàyé. Bismillah.
Ànábì ń sọ fún Ali wípé ìwọ Ali, manzila rẹ sí mi, manzila ni ipò, manzila ni ipò, status.
Oh, status. Àbá yìí tún gbé ìbò.
Manzila rẹ sí mi ó dà gẹ́gẹ́ bí manzila ti Haruna min Musa, ó dà gẹ́gẹ́ bí ipò Haruna sí Musa ni.
Clap for you. Alá àwọn ìyá.
Illa, àyàfi, annaka lasta nabiyyan, àyàfi wípé ìwọ o ò ṣe ànábì.
Tọ̀. Kìí sànábì.
Wa anta khalifati, ìwọ sì ni àrólé mi. Ìwọ ni àrólé mi.
Irọ́ náà ń pa bá àdéhìí tí ń wá yìí pẹ̀lú irú èyí tí ń pa yìí kò sọ yìí. Ọ̀yà, máa gbọ́.
Ẹ wo kálímà tánàbí lò, khalifa, ìwọ ni àrólé mi. Fi kulli mu'minin min ba'di, lórí gbogbo
Irọ́ ni. Kúlì múmi ní bàdíhùn, irọ́ ni. Ẹ wọ́ gílé, irọ́ kò sí ní yẹ́bẹ́.
mùmìnì, lọ́kùnrin ni, lóbìnrin ni, lọ́mọdé ni, lágbà ni, min ba'di, lẹ́yìn mi.
Ọ̀yà, àdìgbò.
Wa anta khalifati fi kulli mu'minin min ba'di, ìwọ ni àrólé mi lórí gbogbo mùmìnì lẹ́yìn mi.
Lójú oorun.
Hadisi clear, kò sí ìrújú kankan bẹ́ẹ̀. Àmọ́ àwọn alùsùnà asàlàfíà alwahabiyya wọ́n gbé ogun ti hadisi.
Àsàlàfí.
Gbogbo ẹ̀ náà láàmú
Ẹ máa gbọ́, àsàlàfíà èmi ò sí ń bẹ̀ wọ́n. Àlìwàbíyà èmi ò sí ń bẹ̀ wọ́n. Tó bá ti ní àsùnníyù àdàbíyù ń jáde síta báwọn. Ṣùgbọ́n eléyìí ọ̀rọ̀ ẹ̀sìn ni, wọn ò mi ò sí pátì, mùsùlùmí lèmi. Ọmọ kí wà lájà àgbà ní tí màá fà yẹn nu, ọmọ kí wà lájà àgbà lèmi, súnà tànàbì lèmi ń ṣe. Ẹ mi ò sínú tọ́ ìfà kan mi ń tọ̀ wá mi ń tílkà tọ̀ wá if Islamiyya láà, súnà nàbì lèmi ń ṣe. Mùsùlùmí tá nàbì pa á láṣẹ nu kò ní á ṣe ń dì máa mú ìlà sàlàfíyà ìlà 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 antakuna mùsùlùmí. Má dẹ̀ nǹkan alẹ́ àdàbí ni pé símbọ̀ bí tí mo ti kéwù nù, àwọn tí wọ́n jẹ́ mọ owó tí ń mọ̀ yìí, àwọn tó jẹ́ mọ owó tí ń lò yìí, kọ́ ló máa ń kí àfa wá sí. Ọ̀ya.
Kọ̀ọ̀kan níjókòó wa, insha Allah ta'ala.
Ọ̀ya, ẹ bẹ̀rẹ̀.
Sheikh Nasiruddin Al-Albani ó sọ wípé hadith, ó ní isnaduhu hasan, bisanadi hadith.
Ìgbọ́n tán wí, ẹ má jẹ́ kí ni ẹ má jẹ́ ọjọ́ lójú ìwọ́n máa sá Albani ní ẹ àti gbọ́ Albani ní ìsìnàdù kí ló ṣe, ó ní hasan.
Hasan ni.
Kò sáà ní sọ̀hí, kò ní sọ̀hí wù ní hasan ló pè. Ọ̀ya.
Sanadi tí ó ṣe dáadáa ni. Ó wá ní rijaluhu rijalu shaykhayn. Ó ní àwọn tó gba, àwọn rọ́wí tó gba hadith wa tó wà nínú sanadi, gbogbo wọn pátápátá.
Àwọn rọ́wí Ìmáàmù Bukhari àti Ìmáàmù Muslim ni. Ghayra Abi Balj, àyàfi rọ́wí kan tá a pè ní Abul Balj. Wasmuhu Yahya ibn Sulaim, orúkọ rẹ̀ náà ni Yahya ọmọ Sulaim ibn Balj. Qala al-Hafiz, ó ní Ibn Hajar al-Asqalani tá a pè ní al-Hafiz, ó sọ̀rọ̀ nípa arákùnrin tá a pè ní Abu Balj yìí.
Kí ló wí?
Ó ní saduqun, pé olódodo ni, rubbama, àmọ́ òun rò pé ó dàbí pé akhta'a, bóyá ẹni tí máa ń ṣe mistake ni. Eléyìí ni ohun tí
Rùbá mo bẹ́ẹ̀ títún kọ́ àfa àbíwá sí tọ́ra alápọ̀nlé ènìyàn ní àmọ̀ pọ́n yín lé alápọ̀nlé yàtọ̀ fún tọ́lẹ́yà tí ó máa ṣe bígbà tó ń pa àwọn èèyàn lé tí ó máa yẹ̀yẹ́ wọn rárá. Àfa yìí láàrin wọn, ẹ̀kọ́ yé ju gbogbo àwọn ṣíà tí sì ti ń rí Nàìjíríà. Àfa yìí lẹ̀kọ́ yé gbogbo àwọn ṣíà Nàìjíríà, tọ́lẹ́ àwọn zero ni. So wọ́n gbogbo tí ń ṣe wọ́n kàn kó fún ni. So tó bá sì mọ̀ pé bá ti kọ́ bọ́ọ̀tà wá sí life, wá sí life. Èyí ò ní àfa yìí ni ha so ó tún jẹ́ alápọ̀nlé nìyẹn yàtọ̀ fún bọ̀dà abẹ́rẹ́ ní bọ̀dà abẹ́rẹ́ ní àwọn ọmọ kankan ẹ̀ka padà sílé ike o. Bọ̀dà abẹ́rẹ́ dé ọ̀ya.
Sheikh Nasiruddin Al-Albani àbáwọn àfáà.
Bí tí mo ti lọ ni pé ó ní rubama, rúbà a máa túmọ̀ sí nǹkan tó pọ̀, ṣùgbọ́n ní àyè màá ná rubama akhta, so bí máa ná kathura ma akhta, ọ̀pọ̀ nígbà tí máa ṣàṣìṣe tó ìtumọ̀ rẹ̀ nù kathura ma akhta. Sọ̀dúkù ni o, olódodo ni o, ṣùgbọ́n kathura ma akhta, ọ̀pọ̀ nígbà tí máa ṣe kíni, tí máa ṣàṣìṣe, tí ó máa gbé àdìsí irú àní tágbànú. So ọ̀ya, ibi tí mo fẹ́ lọ ní pé ọ̀ya, ẹ máa gbọ́.
Ni wọ́n fi rate hadith wípé Sanadi rẹ̀ o.
Wọ́n fẹ́ accuse àwọn àfa wa lùsùn náà. Nǹkan ẹyọ kan, ẹ bá accuse àwọn àgbàlagbà àfa lùsùn náà tí wọ́n ti lọ, ń jáde wá, ń wá defend wọn torí pé àwọn ni wọ́n jẹ́sìn odò ni. Ẹ bá accuse àwọn sọ̀hábà, á jáde torí àwọn ni afdalul nasi ba'da al-anbiya, lẹ́yìn ànábì Ọlọ́run, àwọn sọ̀hábà lóko. Tẹ bá accuse àwọn rumuzu din al-mu'tadilin ní Nàìjíríà, pàápàá jùlọ nílẹ̀ Yorùbá, tẹ bá disrespect wọn, màá jáde, àbẹ bá parọ́ ẹ̀sìn mọ́ wọn láti wá defend wọn. So tí ò sí ayati sílà bẹ́ẹ̀ ni wà bẹ́ẹ̀ náà nínú àwọn tẹ bá parọ́ mọ́ tí ń jáde wá defend wọn tí wọ́n sì rán mi, Professor Alaro alátọ̀lẹ̀ àti Justice Ibrahim Sai alátọ̀lẹ̀ àti. So àwọn méjèèjì nínú Ìlọrin, tẹ bá torí wọn yìí sí ní rọ́bùsì wúlè mọ́. So wọn sì ní sọ tí wọn mọ̀ tí ọ̀dà wọn lójú. So sẹ́yìn tí ò lè ṣàṣìṣe, wọ́n lè ṣàṣìṣe, of course. Sayyidina Ali ṣàṣìṣe láì máa yè ní Sayyidatuna Fatima fi bú láwọn ìbú tó ní agbára. Àbábùwásù àbẹ́ ẹ̀ gbọ́ pé ẹ gbọ́ pé Fatima lálà sí Sayyidatuna Ali. Ẹ challenge mi kí mo wá nù tíra yín. Challenge ẹnì kọ́kàn jáde nínú kọ́kàn ní o challenge ká mi pàpà jù bọ̀dá béréndé kásẹ̀ wo ẹ̀gbọ́n àtàbúrò ká wo ra wa. Fatima ẹni nìkan kọ́ màsúmù ní o kiri kan kankan èpè àtẹ̀ébú tí Fatima tó sẹ́lẹ̀ Sayyidina Ali ṣe màsúmà máa ṣe báwọn. Wọ́n ń bú Sayyidina Ali, Fatima náà bú. Ẹ challenge mi yìí sì ní mo wá nù tíra yín ni ẹ bá tó bẹ́ẹ̀ yàrá yìí nìkan ṣe ọ̀yà.
Hasan ni, torí gbogbo àwọn tó gbà wá fíkọ̀ fíkọ̀ fíkọ̀, olódodo ni wọ́n. Ìlànà tó bá jẹ́ olódodo olódodo, hadith yẹn sọ̀híhù olóyè kó jẹ́. Meaning
Àbá Buhari, èyí ṣe ẹ fẹ́ ṣe tíra àdìsí tí yín ni. Àwọn àbá ní àdìsí ẹnìkan tó sọ ha rẹ̀ nínú wọn, àbáwọn tẹ̀ka yìí wọ́n ní Hasanu ni, àwọn ní àdìsí sọ̀híhù lọ́yọ̀ kọjá ọ̀dà kìí sọ̀híhù lọ́dọ̀ wa. Ẹ mọ́ làgídí, kò tí ì dìjà, sọ̀híhù lọ́yọ̀ kọjá bò.
Daraja àkọ́kọ́ olóyè kí hadith wà. Wọ́n wá gbèsè ẹ̀ pẹ̀lú ọ̀rọ̀ tí Ibn Hajar Asqalani sọ wípé Abul Balji yìí o, ó tiẹ̀ jẹ́ pé olódodo ni. Rubbama, àmọ́.
Àmọ́ wọ́n rò pé
Ọ̀hún kìí ṣèrò, kìí ṣèrò wọn ètò àfàbùrọ̀wásù. Níbo ni rúbà ti tú èrò? Ní dictionary wo lẹ ti rí i pé ètò èrò tó máa túrúbà mọ́ sísọ́nù? Kéè kí ló tẹ̀ ń ti báyìí? Nínú khasiyatul ulama. So nínú àwọn mísà tó gbé wà lára àfa ẹ̀sìn tí máa ń pè àwọn sódodo sí bí ẹ̀sìn tó bá jẹ́ ẹ̀sìn òdodo. An yakuna siddiqa, an yakuna siddiqan, ìní sọ́ọ́dí, an yakuna siddiqan. So òun ni kó jẹ́ gbogbo ìgbà tí wàá máa sọ òdodo ló gbọ́dọ̀ máa sọ, òdodo ló gbọ́dọ̀ máa sọ. Èyí ṣe tẹ́ ẹ̀ tu sáwọn tún àmì túrúbà ni. Ẹ̀wá ni oró olóhùn rò àbà èrò kọ́ kò tú lérò. Ọ̀ya ẹ sáà yà gbọ́dọ̀ wọn lọ.
Pé ó máa ń ṣe mistake, ìtorí rẹ̀ lọ́fi wá sọ pé sanad yẹn o pé.
Ìmọ̀ àfẹ́ fojú àfáhàn ní pé ẹ nídìí láti lọ, ẹ nídìí láti lọ́dọ̀ ṣíà kankan láti lọ gbọ́ anything lẹ́nu ṣíà. Fakọt tẹ́bárẹ́ nìkan tẹ́nìkan béèrè lọ́wọ́ yín àbí tẹ́ ẹ sì ṣe pàdé ẹ̀, ẹ fi ránṣẹ́ sí wa. Ìmọ̀ ẹni tó bá mọ nọ́mbà wa kó sẹ́ndì ẹ̀, ẹni tó bá mọ mẹ́sẹ́ńjà wa kó sẹ́ndì rẹ̀ sí wa. Kọ́ fídíò ló fẹ́ kọ́ ni, èèbó ló fẹ́ kọ́ ni, lárúbá ló fẹ́ kọ́ ni, gbogbo tó bá kọ́ sí wa á dá yín lóhùn pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run.
Sheikh Nasiruddin Al-Albani wa sọ tó sọ wípé hadith yẹn sanad yẹn wípé hasan.
Àfáà yìí ní ó ní àpọ́nlé púpọ̀. Lọ́yẹ̀ pàpàtà ní Sheikh Nasiruddin Al-Salafi Al-Wahabi Al-Kitara ìpè kí ni ó máa dùn mọ́.
That is dárájà ẹlẹ́ẹ̀kejì òun ló wà.
Tọ̀ níta fẹ́ fi ṣẹ̀sìn tẹ́ ẹ pè ní rúkínù dárájà ẹlẹ́ẹ̀kejì, kò sí dárájà alákọ̀ọ́kọ́, èyí nǹkan ti gbé ṣubú. Ọ̀yá àfáà yìí wá fẹ́ gbé sí dárájà alákọ̀ọ́kọ́, ọ̀yá gbé sí kárì.
Tó sọ yìí kò rí bẹ́ẹ̀ rárá rárá. Naam.
Wọ́n ń kó ọ̀rọ̀ sí àfáà wa Ibn Hajar lẹ́nu, àfáà wa Al-Albani lẹ́nu. La ilaha illallah.
Àfáà tó ṣe tàkìkì Musnad Imam Ahmad bin Hanbal tá a sọ pé hadisi gangan ó wà nínú Musnad Imam Ahmad bin Hanbal, ó náà láàrin lójú ìwòran wa. Àfáà tó ṣe tàkìkì rẹ̀, àwọn orúkọ àfáà yìí ní Al-Allama Ahmad Shakir rahimahullah. Bàbá yìí ó wá ní ẹ̀rí sanad hadisi.
Ìgbà tí àfáà yìí ti sọ̀rọ̀ tó ti sọ tó fọ́ tó fífọ́ àfáà báwọn sí àti máa sọ wọ́n ní àlámà sí àlámà sí wọ́n kọ́ àlámà síbi tẹ́ ká yìí, sí wọ́n kọ́ àlámà àmọ́ ẹ fẹ́ lú àwọn ẹ̀ lójú ní mímọ́ tààrà ni ẹ sáà kàǹtẹ́ kàkà.
Ó ní isnaduhu sahihun. Ó ní sanad hadisi sahihun ni, kì í ṣe hasan, sahihun.
Sóhun wá tó Ahmadu Shakiru tẹ́ wá ń wí ńgbù làwọn wáyé, ṣé wọ́n tó Ibn Hajar al-Asqalani? Ṣé wọ́n tó Sheikh Al-Albani? Wọ́n tó wọn fẹ́ tó wọn. Àwọn àwọn àgbà bẹ́ẹ̀ ti wí náà yẹ ẹ̀ka káwá wò yà.
Ó ní Abul Balj, ó ní ẹ̀rí ẹni tá a pè ní Abul Balj yìí. Ismuhu Yahya ibn Sulaim, orúkọ rẹ̀ náà ni Yahya ọmọ Sulaim. Wa yuqalu, wọ́n sì máa ń pè ní Yahya ibn Abil Aswad, wọ́n máa ń pè ní Yahya ọmọ Abil Aswad. Wa huwa thiqatun, wọ́n ní tíkọ̀ ni, ó wà trustworthy. Ẹ dákun, kí ni Ibn Hajar Asqalani pé? Ibn Hajar Asqalani ní sọ̀dúnkù ni. Ìtorí rẹ̀ ni wọ́n fi sọ pé sanadi yẹn o tí Nasiruddin Al-Albani fi sọ wípé hasan ni. Bàbá yìí ló wá ń.
Kíní kan ò yí àwọn èèyàn pé àwọn afáàjọ wọn yẹn wọ́n ní àmánà ìlmíyà púpọ̀. Tó bá rí ẹnìkan tó bá jẹ́ mukhalifihi, tó bá wà lára àwọn mukhalifihi nínú àwọn tí wọn ò gbà tiwọn, tó bá rẹ́bùn kan lára rẹ̀, àbí tó bá rẹ́ ẹnìkan tó yẹ pé ẹni yìí sì dára ṣùgbọ́n ó wá ní kùdìẹ̀kudiẹ kan, tó bá fẹ́ sọ̀rọ̀ rẹ̀, wọ́n fẹ́ káwọn èèyàn mọ bó ṣe rí, wọ́n sọ òdodo tó wà lára rẹ̀ wọn, irọ́ tó wà lára wọn ní àfilẹ̀, wọ́n sọ yún náà. Tó bá jólóòrùn wọn ni olódodo ni o, wọ́n sọ òdodo ṣùgbọ́n máa parọ́ lẹ́kọ̀ọ̀kan tí ń ṣẹlẹ̀ sáwọn àfa.
Dá irọ́ wọn yìí. Bàbá yìí ní wa huwa thiqatun, ó ní thiqah ni, ó wà trustworthy. Bàbá yìí wá tẹ̀síwájú wípé wàthaqahu, àwọn tó wá sọ wípé thiqah ni Ibn Ma'in. Gbogbo wa la máa fa Ibn Ma'in pé àgbà àfa alùsùnà ní níbi hadith.
Gbogbo akọ àwọn
Kódà lára àfa tó wà very very strict ni. So bàbá yìí wá ń sọ fún wọn wípé wàthaqahu, lára àwọn tó sọ wípé thiqah ní Ibn Ma'in.
Láti rí sí aládùúgbò yẹn kọjá yìí.
Káṣí lákọ̀ọ́kọ́. Wà Ibn Sa'ad, Ibn Sa'ad náà sọ wípé thiqah ni.
An-Nasa'i, An-Nasa'i òun náà sọ wípé thiqa ni.
Bẹ́ẹ̀ ni.
Bàbá sì mọ Ìmáàmù Nasa'i. Ìmáàmù Nasa'i àti Al-Bukhari, wọ́n jọ rate wọn bákan náà ni níbi hadith.
Imam Nasa'i kò tó Imam Bukhari dànù.
So An-Nasa'i
Àwa yìí wọ́n fẹ́ gbé Imam Nasa'i síwájú Imam Bukhari.
Daraqutni, àfàgbà alùsùnà bí hadith ni, òun náà sọ wípé Abul Balji o, onífikọ̀ ni.
Kò tó bẹ́ẹ̀.
Wa ghayruhum, àti àwọn míì míì míì.
Bẹ́ẹ̀ káfà yìí wọ́n ẹjọ́ wọn ìdán ni.
Gbogbo àfa alùsùnà pátá tó jẹ́ classical àfa àwọn níbi ìmọ̀ hadith ni wọ́n sọ wípé Abul Balji o, wọ́n ní fikọ̀ ni.
Àfa àwọn Àfa wa ni wọ́n.
Bàbá yìí wá tẹ̀síwájú wípé wọ́n fi tahdhib, ibi tí bàbá yìí ti wá járọ̀ Ibn Hajar al-Asqalani ni ibi tó ti járọ̀ náà.
Onímọ̀ ajá ìlàsùn wa ní parọ́, ṣé wọ́n parọ́ tòótọ́? Ẹ̀kan wéètì asàlàyé fún yín nísìnyí.
Nasiruddin al-Albani, ibi tó ti járọ̀ wọn ni. Bàbá yìí wá tẹ̀síwájú pé wọ́n fi tahdhib, ó ní nínú tahdhib, ta ló ṣe tahdhib? Ibn Hajar al-Asqalani.
Rahimahullah.
Ibn Hajar al-Asqalani wá sọ nínú tírà rẹ̀ tó pè ní tahdhib, ó ní anna al-Bukhari qala, wípé Bukhari sọ báyìí wípé fihi nazarun, pé lórí pé there is a problem nípa Abul Balj. Eléyìí ni Ibn Hajar al-Asqalani ló fi wá rètí ẹ̀ pé sọ̀dúnkù ní, pé kì í ṣe thiqa. Ẹ wo gbogbo àáfàá tó sọ wípé thiqa, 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 thiqa ni. So
Ìdí òye ni pé káràkárà èèyàn kan kó ní lágbájá yìí èso lódodo ìmọ̀ ń parọ́, ebi ń parọ́, òun rírọ́ ló fi sọ. So èèyàn 10 ọba àwa wípé lódodo ni, fine. So n táwọn wí ni pé ẹlẹ́ẹ̀ní uncountable more than 1 million hadith, that is meaning uncountable. So uncountable hadith lẹ́ni tó proof àlípàlì ní khalifa alákọ̀ọ́kọ́. So hadith alákọ̀ọ́kọ́ tẹ wá fẹ́ mú wáyé náà ni pé àkọ́kọ́ tá a kọ́ fẹ́ mú méjì wá, alákọ̀ọ́kọ́ tẹ kọ́kọ́ wá mú wá báyìí lẹ́yìn sáà ń fight ara yín báyìí pẹ̀lú àwọn abáta wọn ti kú.
Asqalani òun wá sọ pé Ìmáàmù Bukhari sọ wípé fi nadharun lórí arákùnrin tá a pè ní Abul Balj pé a problem kan wà pa ẹ̀.
Imam Buhari ló bẹ.
Allama Ahmed Shakir wá tẹ̀síwájú wípé wa ma adri.
Kò fẹ́ràn Ahmadu Shakiru náà o, àfa Buhari ò fẹ́ràn rẹ̀ o, torí Sunni làfa, Sunni ni wọ́n fẹ́ràn rẹ̀ náà o. Ṣùgbọ́n ní ìjọba torí pé ń sọ tó dùn mọ́ wọn ni wọ́n á dùn bẹ́ẹ̀ sì ni àjà gbọ́rọ̀ òní sí.
Ọmọ òun ti wọ́n gbogbo tíra Ìmáàmù Bukhari láti òkè délẹ̀. Bàbá yìí ní aina qala hada, ibo ni Buhari ti sọ wípé problem wà lórí ẹ̀? Mẹ́ inú tíra Buhari wo ni Buhari ti sọ wípé problem wà lórí Abul Balj? Bàbá yìí wá tẹ̀síwájú wípé fa innahu tarjama fi al-Kabir, Buhari ní ó ṣe biography rẹ̀ nínú tíra rẹ̀ tá à ń pè ní
Kọjọ máa lọ púpọ̀ torí ká má waste time àwọn èèyàn àti tara wa náà. A rí i pé a ti gbọ́ hadisi yìí. Hadisi yìí gangan alákọ̀ọ́kọ́ ni pé ibi tí mo dé yìí sìn, mo fẹ́ ṣe tarjama hadisi, ẹ bá ń share rẹ̀ fáwọn èèyàn dáadáa kí wọ́n wá wo ìmọ̀kan àwọn ṣíà, kí wọ́n wá ìmọ̀kan wọn. Sọ alákọ̀ọ́kọ́ ni pé àfáà ní ọlọ́ọ̀ka tí àfáà kan kọ́ lóun ọmọ ibi tí àfáà Buhari ti tó ti sọ nígbà pé Ibn Hajar sọ pé Imam Bukhari sọ pé fi an-nazar, torí pé Imam Bukhari tó bá fi sọ pé yẹn pé fi an-nazar, ọ̀rọ̀ tó ní agbára jù lọ́dọ̀ rẹ̀ nù, tó mọ̀ pé èyí ń tọ̀ òun nìyẹn gbọ́dọ̀ gbàdí sí gbọ́dọ̀ dúdè dẹ́dẹ́dẹ́lẹ̀ ọ̀dọ̀ rẹ̀ rárá. So àwọn èèyàn sì gbà fún Imam Bukhari. So fi an-nazar ni òun ló kó alábàá gbogbo àwọn ṣé ayé yáà. Wọ́n sọ pé tó bá ti sọ pé fi an-nazar sáwọn èèyàn báyìí, problem ni, torí pé àgbàfà oníjàrúkú wa tàdí òní Imam Bukhari tọ́lọ́run sì gbé wọn sáàyè wọn. So ṣùgbọ́n gbogbo àwọn àfáà tí wọ́n ń sọ yìí, Abu Balji yìí, ṣé fíkọ̀ ni àbí èsì fíkọ̀? Ẹ jẹ́ mú díẹ̀ wá fún inú àwọn tírà fún àfáà Abdulwasi àtàwọn irú wọn tí àwọn náà bá fẹ́. Ibi tí Imam Bukhari ti wí, àwọn fi hàn yín. Ṣé Abdulwasi Ọláwálé Àṣírí Àròfìdí, àwọn ṣìyà aláì ò ṣe mú síríọ̀sì kankan. Àkọ́kọ́ ni pé mo ti fẹ́ gbé ni pé Abdulwasi àdìsí tẹ kàyí bẹnu sọ Bukhari pé tẹ lọ mú sẹ́mi lọ mú síra kan táwọn èèyàn mọ̀. Ẹ sì lẹ́gbẹ̀rún àdìsí ní ẹjẹ́ kọ́kọ́ mú wá fún yín sọ Bukhari, ìbẹ́nu sọ Bukhari, ìbẹ́nu sọ Muslim. Àdìsí náà, àdìsí 4416, òun ló wà nù sọ Bukhari.
Àbábùwáṣí ọ̀lọ́mú o. Hadith yìí wà ní hadith 2404 nínú Sahih Muslim. Àfàbùwáṣí ọ̀lọ́mú. Wọ́n á lọ mú tíra kan táwọn èèyàn mú. Wọ́n sì láwọn ní ọ̀ká tébù ẹ̀rí ẹ̀ lọ́ka tébù ìrọ̀lẹ́ pa ọ̀rọ̀ tí ó ti ní. Àmọ́ ẹ jẹ́ kọ́kọ́ fi ti Sahih Bukhari hàn yín. Tẹ́ bá ti wá rí i pé ń bẹ́ẹ̀ nu Bukhari tòótọ́ o, kí ló dé tí ẹnì yóò lọ mú bẹ́ẹ̀ ẹ ti máa mú ẹ mablagu ilmihim fi hadha al-fan faqat yadda'una ash-shi'a bi hadha al-ilm, yani ilm al-hadith, wa hum anhu ba'iduna kullu al-bu'd. Wọ́n jìnnà sí. Ṣùgbọ́n ẹjá wà díìsì nínú Sahih Bukhari. Bismillah. Hadith náà nínú Sahih Bukhari, ẹni tó gba hadith wa náà ń pè ní Sa'du bunu Abi Waqas. Ẹnìkan lọ́lọ́ba ó ní qultu li Sa'din bunu Malik, ó ní mo sọ fún Sa'du bunu Maliki, ẹ jẹ́ kí n máa fi hàn yín dáadáa. Ó ní inni uridu, ó ní mo fẹ́ an as'alaka an hadithin, mo fẹ́ béèrè hadith kan lọ́wọ́ rẹ̀, wa ana ahabuka an as'alaka anhu, ṣùgbọ́n ẹ̀rù ń bà mí láti béèrè rẹ̀. Faqal, ó ní la taf'al, má bẹ̀rù, mo rò pé ń rí, yabna akhi, rẹ̀ ọmọ ya mi, idha alimta, tó bá ti mọ̀ pé anna indi, pé ń bẹ lọ́dọ̀ mi, ilman, ìmọ̀ nípa rẹ̀, fasalni anhu, béèrè rẹ̀ lọ́wọ́ mi, wala tahabuni, má bẹ̀rù mi. Torí pé àfa wa tó ń fẹ́ béèrè nǹkan lọ́wọ́ wọn ni sọ́híbù alhaiba ni wọn, Ọlọ́run fún wọn lápọ̀nlé púpọ̀, èyí kan kọ̀ wọ́n gírì. Kọ́ọ̀l Sáàdù ni mo wá sọ pé mo wá béèrè pé ìgbà tó fún mi ní permission, fàkútù mo wá ní tí mo fẹ́ béèrè ní qawlu rasulillahi sallallahu alayhi wa sallam, ọ̀rọ̀ tá ànábì sọ li aliyin, fún Àlí, hina khalafahu bil Madina, níjọ́ tó fi í lẹ̀ sí Madina. Àbí torí pé khalafahu yẹn ó depend lórí ẹ bá ṣe lò ẹ, ó depend lórí ẹ bá ṣe lò. So alákọ̀ọ́kọ́ ni pé Sayyidina Ali lọ́jọ́ òun gan kò rólé ànábì, òun kọ́ ló rólé Madina gan, kò rólé Madina. Níbo ló wá rólé? Ẹnu ilé ànábì lásán lànábì ní kó mójútó àwọn fámílì òun, kìí ṣe kó mójútó gbogbo Madina. Ṣíyà tó bá ní kìí ṣe bẹ́ẹ̀ kó wá já mi. Alustaz Nurudeen Shuaib, mo máa ń rí comment yín dáadáa, ó dàbí pé ṣíà ni. Tí má ti fẹ́ parí ìsìn, má ti ṣe tí ń ṣe yìí tán, ń wà fún yín ní ń fún yín nọ́mbà mi, ń pè nọ́mbà kẹ́ ẹ pè wọlé tẹ́ bá tó bẹ́ẹ̀. Tẹ́ bá tó bẹ́ẹ̀ tí ń pèrè ayé ẹ pè wọlé kí wọ́n á béèrè béèrè méjì péré lọ́wọ́ yín. Ẹ wá béèrè iye ìbéèrè tó bá wu ẹ̀yin lọ́wọ́ mi. Ustaz Nurudeen Shuaib, tí má ti ṣe tán nísìnyí, pè nọ́mbà mi fún yín, ẹ wá pè wọlé. Ẹ má wulẹ̀ máa gọ sáńdà kílẹ̀ alikana ilmu tajrid fi hadi Imam Bukhari. Bẹ́ẹ̀ ni ń bẹ tẹ́ ẹ bá mọ̀ ń bẹ. Naam, fi ilmu tajrih wa ta'dil fi waqti al-imam al-Bukhari rahimahullah. Àwọn tí àwọn ṣe wọ́n ṣe mú síríọ́sì wọn nìkan sí wà láì ẹ máa gbọ́ lọ. Ṣíyà àwọn kọ́sítọ́mà dáadáa ni. Ó ní hina khalafahu bil Madina, jọ́ tó fi ilẹ̀ sí Madina, fi gazwati Tabuk. Onígbólóhùn ni mo fẹ́ béèrè ní ogun Tábùkà, tánàbí lógun Tábùkà tó wá ní kálí ọ wà nílé. Faqala Sa'dun, Sa'du wá ní khalafa nabiyyu sallallahu alayhi wa sallam aliyan, anabi fà lílẹ̀ bil Madina sí Madina fi gazwati Tabuka, lógun Tábùkà. Faqala, anabi wá ní faqala, anabi ní khalafa wa anabi filẹ̀. Faqala Sayyidina Ali wa ní ya Rasulallah, lójú sí Ọlọ́run, atukhalifu ní ṣé ó fi èmi lẹ̀ fílí khali fínnísà ìwà síbíyàn, ó fi mí lẹ̀ kàlkhalifa gẹ́gẹ́ bí ẹni tí ó máa mójútó ànísàì àwọn obìnrin wá síbíyàn àtàwọn kéékèèké. Torí pé gbogbo àwọn tán lè jagun pátápátá, gbogbo Mádínà ànábì kó lógun, àfàwọn ọmọ kéékèèké àtàwọn obìnrin nìkan àtàwọn màzúrín, àwọn tán lẹ́síkíùsì tó jẹ̀ ní o. Ẹ rí i pé question mark ni ìbéèrè ni Sayyidina Ali béèrè nbẹnu Buhari o, àbáwá sí òlọ́mú yìí. Fakọ́l, anábì wa ní Ama tarda, ṣé kò dùn ọ́ nù ni, kò dùn mọ́ ni, an takuna minni bimanzilati Haruna min Musa, kó o rólé mi bí Musa ṣe kó dúró tilé mi gẹ́gẹ́ bí Haruna ṣe dúró tilé Musa jọ tí Musa lọ tọ́lọ̀ bá Ọlọ́run ọba àlekèọ́lá. Qala bala. Sayyidina Ali, ọ̀dà mo fẹ́ báwọn ya Rasulallah. Qala Sáàdù wa ni fa àdìbára Aliyu musri'a. Ali sì sá, ó bá yí ẹ̀yìn padà, máa ń sáré lọ kẹ́tẹ́kẹ́tẹ́, máa ń sáré lọ lé padà, tí ń túmọ̀ pé kìí sínú Mọ̀dínà ni Ali ti ń bí àná, ànábì ti jáde, tó kó àwọn èèyàn jáde, Sayyidina Ali lé ànábì bá ní. So àfáà ni àfáà tí wọ́n ń fún alábàárì sàbí ànábì, ó ní ka anni anzuru ila gubari qadamaihi yasta. Bí n ṣe ń ṣàlàyé fún ọ yìí, yìí sì ń rí ní bí nǹkan náà ṣe ń ṣẹlẹ̀ níjọ́ náà, bá lè ṣe ń sáré lọ pátápátá pátápátá tí eruku sì ń tẹ̀lé ẹsẹ̀ rẹ̀ méjèèjì. Wa qad qala Hamad faraja Aliyu musri'a. So àdéhìsí ta kàyí ń bẹnu Sahih Bukhari, ń bẹnu Sahih Muslim. Àfa Abdulwasi ò mú wọ́n á lọ mú ti inú Imam Ahmad tó lọ mú, ṣùgbọ́n wọ́n á fẹ́ pa àwọn àfa wa ní onírọ́. So pé wọ́n pe àfa kan bẹ̀ pé àfa yìí o, Ibn Hajar ní kìí ṣe olódodo. Ẹ já lọ wo Abu Balji tarjama rẹ̀, biography, kí ni táwọn àfa sọ ń pa rẹ̀. Ẹ wo tíra yìí, Mizanul I'tidal fi naqdi rijal, ká ṣe naqdu, ká chẹ́ẹ̀kì àwọn tán láwọn gbàdé sí wa, irú èèyàn wo ni wọ́n, sáà tá a lè gbàdé sí lọ́dọ̀ wọn ni àbá tá a lè gbàdé sí lọ́dọ̀ wọn. Àfa wo ló ṣe? Àbí Abdullah Muhammad bin Ahmad bin Uthman al-Zahabi, àwọn ni wọ́n ṣe tahqiqu Aliyu Muhammadu al-Bajjawi, mujallad ẹlẹ́ẹ̀kẹlú ẹlẹ́ẹ̀kẹrin. Ẹ̀já lọ wò Dáàrú al-Ma'rifa, òun ló ṣe kí ni lè tiba'ati wa nashr, àwọn náà publish ẹ̀. So wọ́n wà fún àfa Abdulwasiu ni kí wọ́n lè lọ wò dáadáa. Ẹ lọ wo tarjama 9539, 9539, 9539, Yahya bunu Sulaim aw ibnu Abi Sulaim Abu Balji Alfazari Alwasiti, àwọn nù táwọn afáwa kò bò lẹ́ẹ̀kan tí. So ibi tí Ibnu Hajar ti mú kíni wọn lélẹ̀, kì í sí pé Ibnu Hajar gan tẹ́ ń polówó purọ́ àwọn kọ́. Imam Zahabi òun ní sọ̀rọ̀ ń pa rẹ̀, ó ní wàsákọ̀hu, ẹ máa gbọ́ o, wàsákọ̀hu Ibnu Ma'in. Ibnu Ma'in ní èèyàn dáadáa ní tòótọ́, wàgẹ́rù àtàwọn míì, wa Muhammadu bunu Saadi wa Nasa'i wa Daruqutni. Ẹ̀rí pé ní tá a fà ń kalẹ̀ kan náà nù. Wàkọ́lá Abu Hatam, ìkànnì àwọn afá aládìsí, ó ní sọ́ọ́lì wal hadith, hadith rẹ̀ máa dá lábàṣà bíi kò burú púpọ̀. Wàkọ́lá Yazid bunu Harun ra'aytuhu kana yadhkuru Allaha kathiran. Wàkọ́lá al-Bukhari, Imam Bukhari ní fihi nadhar. Inú tó le jù tí Imam Bukhari fi sáyàn lọ́gbẹ́ òní kó wí ọ̀rọ̀. Ṣé Imam Bukhari nìkan ló wí? Ònìkan lọ́kọ́ ọ̀yá. Wàkọ́lá Ahmad, Imam Ahmad náà ní rọwá hadizan munkaran, hadisi tí ọ̀gbádùn ìmọ̀ gbà wá. Wàkọ́lá Ibn Hibban, Ibn Hibban náà ní ẹ máa wò ó, torí Imam Ibn Hajar ní àfa àgbà lẹ́nu ló mú sẹ́nu. Kánà yukhti, Ibn Hibban ní kánà yukhti'u, aláṣìṣe ni. Wàkọ́lá Al-Jawzajani, kánà àwọn àfa aládìsí wa, ẹgbọ́n tá àfa wí, àfa ní ghayru thiqa, ghayru thiqa, kì í ṣe tí a lè gbé ara lé. So mo rò pé ó ti yé báwọn. Alákọ̀ọ́kọ́ nù nínú àwọn tíra tí a fi hàn àfa Samahatul Fadil al-Allamatul Kabir al-Muhaddithu Muhaddithu al-Asr. So àti àtúnfi tíra mi hàn àfa Abdulwasi. Ẹ lọ wo kìtáàbù al-Majruhin, kìtáàbù òní al-Majruhin min al-Muhaddithin, Ibn Hibbana ló ṣe, mujallad ẹlẹ́kìlú ẹlẹ́kejì, tahqiqu Hamdi Abdul Majid as-Salafi, Daru as-Sami'i lin-Nashri wat-Tawzi'. Ẹjá lọ wò kí ni wọ́n wí ń pa Abu Balji.
Ó ní mo pẹ́ rí 1195. Ẹ jẹ́ n sọ péjì náà fún yín o. Mo pẹ́ rí péjì 464, 464. So bí tí a fẹ́ ló ń bẹ́ ni. So Yahya bunu Abi Sulaim bunu Abu Balji. So wọ́n ń ṣàlàyé rẹ̀ kíní kankan kan. Ẹ wo, wọ́n ní kánà mimman yukhti, ní ẹni tí máa ń ṣàṣìṣe púpọ̀ ni. Kánà mimman yukhti. So ó sọ̀rọ̀, ó ní lam yafhush khata'uhu hatta istahaqqa tarka wala ata minhu ma la yanfaku minhu al-bashar. So nǹkan kan fàárà àfáà fẹ́ sọ̀rọ̀ lórí ẹ̀. Ó ní fàárà ní tí mo rí ni pé ó sọ dáadáa díẹ̀, ó sọ ìdá tó pọ̀. Ó ní fàárà ní tí mo wá rí ni pé alla yuhtajja biman farada mina riwayat, ẹni ọ̀rọ̀ tó bá sọ tó yẹ pé òun nìkan lárí tó gbàdí sí wa, a lè fi sẹ̀rí o ní táwọn rí nu. So tíra mi tún lélẹ̀ àfáàbọ̀ wá sí almustadraku ala sahihayn, almustadraku ala as-sahihayn lil imami Abdul Hakim Naysaburi. So zailu wọn á sọ̀rọ̀ nípa rẹ̀, àfáàwà tí ó ṣe ní Alwadi'i. So tó pété àwọn ní Awhamul Hakim allati sakata alayha az-Zahabi. Ọ̀ya, ẹja lọ wo gbà tó fẹ́ sọ̀rọ̀ Abu Balji. Ẹja lọ wo mùjálàdì ẹlẹ́kẹ̀ ló lè tíra yìí, mùjálàdì ẹlẹ́kẹta múrùpẹ́ rí, mùjálàdì ẹlẹ́kẹta, al-juzu ath-thalith onílókè yìí. So page 155, 155. Kí ni tán sọ nípa Abu Balji nígbà tó sọ̀rọ̀ rẹ̀? Ẹja lọ wo footnote ló ti sọ. Ẹ o, wọ́n ní Abu Balji Yahya bunu Sulaim wa yuqalu ibnu Abi Sulaim mukhtalafun fihi. Àwọn afáàsì ìyá pẹ̀lú púpọ̀ lórí ẹ̀. Ẹ máa gbọ́ o. Wọ́n ní warrajih, èyí tó fẹsẹ̀ nílẹ̀, da'fuhu da'fuhu da'fu abẹ́rẹ́ ni warrajih da'fuhu. Ok, àyìntàdísì rẹ̀ lẹ́ni àlè gbà wọlé. Ó di mélòó? Ẹ máa kà á. Ẹ rí i pé wàá béèrè lẹ́ẹ̀kan pé ń bo ni àfa Buhari ti jàráhà rẹ̀. Tíra náà wà ní àfa Buhari, ẹ̀yin ọ̀ka tíra ní àwákà. Ọ̀ya, ẹ tẹ́lẹ̀ alikamilu fi du'afa irrijal, alikamilu fi du'afa irrijal, ó kọ́ mi lọ́jáde. Alikamilu fi du'afa irrijal, ta'alif al-imam al-hafiz Abi Ahmad Abdullah bin Adi al-Jurjani, afa tó sínú tahqiq wa ta'liq ad-doktor Mazin Sarsawi, mujalladu as-sabi' volume 7, Maktabatu Rushdi. Àwọn tí wọ́n kàn tán tínú. Ọ̀ya, ẹja lọ bẹ̀. Let's go there, let's go there. Ẹ rí i pé mo ti mark ẹ̀, mo ti fi kíní sí bí ní black yìí. Ẹ bá ti wá bẹ́ẹ̀, hadith page 229, mo rò pé three 229, hadith 2128. Ẹ lọ wò Yahya òní bùnú Abi Sulaim Abu Balj al-Faraji sana alan sana tó dá àwọn ọmọ kí ó ẹ bá ti rí sana bí kí ó báyìí, tó máa ní pé haddathana alan sana haddathana ibn Abi Maryama sami'tu Yahya bùnà Ma'in yaqul. Ó ní Abu Balji Yahya ibn Abi Sulaim sami'tu ibn Hamad yaqul. Ibn Hamad ní Ibn Hamadi ara ọmọ kí ó Imam Bukhari ni. Ẹni tí ń béèrè ń bo ni Imam Bukhari ti jàráhà rẹ̀. Ó ní Ibn Hamad ọmọ kí Imam Bukhari ni yaqul. Ibn Hamad sì ní síkọ ni. So yaqul, òun ló wá ń sọ fún wa pé qala al-Bukhari, olóhùn fi ti ara ń gbọ́ àfáàhùn Bukhari tó ní Yahya bunu Abi Sulaim Abu Balji al-Fasasi sẹ́mi àmì Muhammadu bunu Abiyata wa Amuru bunu mẹ́rin fihi nazar, fihi nazar. Bí ń béèrè pé ń bo ni Imam Bukhari ti kíni ló ti wọ́n ti sọ. Mo rò pé ó kílẹ̀ báwọn. Ẹ wá wo ìpìlẹ̀ àdìsí yìí gangan, kí ló ṣẹlẹ̀ bí àdìsí yìí gan? Ọ̀sẹ̀ wá sọ yìí, kọ̀sẹ̀ wá sọ yìí. Ẹ já lọ mú wa nù tíra àwọn ṣíà, kí ni tí ń ṣẹlẹ̀ gangan? Ń fi tíra kan yín nísìn nù tíra àwọn ṣíà gangan, kí ni àdìsí wọn á ti ń ṣàlàyé rẹ̀. Àwọn ṣíà wọn ó fà àdìsí lẹ̀ lókè, wọn ó fi ilẹ̀ nísàlẹ̀, wọn wà lọ márìn Hakadha da'buhum, ìṣe wọn ni. A sì ń ṣàlàyé fún yín, ẹ má ṣìnà. Ní bá sì lóun fẹ́ ṣìnà, tiwa ni káwo ṣàlàyé. Ṣùgbọ́n ẹja wo tíra alùsùnà ń bẹ tí mo lè kó wa tó pọ̀ lórí bá dìsí ń ṣe rí, àmọ́ ní kó wa. Ẹja wo tíra ìkànnù gbóǹtarìgì tíra àwọn ṣíà tí ọ̀sẹ̀ tó lè takò nù wọn òní tíra yìí. Bí tí ń parí ẹ̀ sí lónìí nù, Biharul Anwar Aljami'atu lidurar akhbari al-a'immati wal athar, àfa àwọn al-Majlisi òun ló ṣe, al-alimu al-alamu al-allama al-hujja fakhrul umma al-mawla Sheikh Muhammadu Bakr al-Majlisi, àwọn ni wọ́n ṣe Biharul Anwar jim 37, volume 37. Oníkàlọ́wọ́ láti bá ọ̀rọ̀ yìí tí n bá parọ́ káfà bọ̀ wá sí ọjà kọ́ wá já mi. Mujallad 37, page 306, 267, rò pé rí page yẹn, 267. Ìpìlẹ̀ àdìsí gẹ́gẹ́ tó ń parọ́ yìí ni o, wọ́n lọ mú àdìsí ní àárín, ó sì yẹ pé wọ́n fi mí kún náà ní kò wúlò. Náà ó ní akul àfa àwọn sọ pé wọ́n sọ báyìí pé wàrọ̀wà, yẹ kí n jẹ́ ẹ̀rí dáa, wàrọ̀wà Ibnu Bitrik aidan fil Mustadrak min kitabil Magasi li Muhammad bin Ishaq bi isnadihi qala. Kí ló ṣẹlẹ̀ gẹ́gẹ́? Ẹ máa gbọ́ o. Lamma kharaja rasulu sallallahu alayhi wa sallam wa alihi, gbàtà nàbì jáde ila gazwati Tabuk. Ẹ máa gbọ́ o, mo fẹ́ kẹ́ fi tí ara yín gbọ́ o. Ẹni tó bá mú fẹ́ mú ẹ̀sìn ranù lọ́dọ̀ ṣíà, kẹ́ fi tí ara yín gbọ́ eléyìí. Gbàtà nàbì jáde, tíra ta ni? Tíra àwọn ṣíà, Biharul Anwar, volume 37, page kíni, 267 ń lẹ́tì bá. Onígbàtà nàbì jáde ila gazwati Tabuk, tí ń lọ ogun Tabuk, khalafa Aliyi, ó fà Aliyu kalẹ̀, gbóná Abi Talib, ó fi ró ilé àlá. Ṣé ó fi ró gbogbo Madina ni? Rárá, kò fi ró lé Madina. Kì í ṣe pé òun gan ló mú Madina dání fa táwọn eléyìí fẹ́ tí wọ́n fẹ́ sọra wọn di kíní lórí rẹ̀. Kì í ṣe Madina ló mú dání. So ta ló ró lé Madina? Á ṣàlàyé fún yín. Ẹ máa gbọ́ o. Kọ́ ó ní lámà kharaja Rasul sallam ila ghazwati Tabuk, pátá nábì lọ ghazwati Tabuk, khalafa Aliyu bunu Abi Talib. Ẹ dákun, ẹ bá ń fi bí ìhàn gbogbo àwọn ṣíà. Ó fi Aliyu rólé ala ahlihi, fún àwọn aráalé rẹ̀, aráalé ànábì lásán. Wọ́n bá wọn pọn mi, wọ́n bá wọn bá nídìí ọbẹ̀ lọ́lọ́lùbọ́, wọ́n bá nídìí ẹni attention mi tí ń sin bẹ́ẹ̀. So ẹ méjì tó bá fẹ́ sọ gbólóhùn aṣọ kọ́ ọmọ yẹn jú ẹ̀. Aráalé ni o, ala ahli, fáwọn ilé ànábì lásán ni, kì í ṣe fún gbogbo Mọ̀dínà. Wá àmàrà ànábì wá pa á láṣẹ, ó pàlẹ́ láṣẹ bílí ìkọ́. Ta ní sọ? Àfa lólóhùn òun ló gbà wá nù ìgbà wa rẹ̀. Wá àfa àwọn alimajilisi wá àmàrà bílí ìkọ́ ọmọ ti fi hin, ó sì pa wọn láṣẹ, ó pa àlí láṣẹ pé kó dún pẹ̀lú àwọn aráàlú, kó má fi wọn lẹ̀ o. Fa àríjáfàlì ẹ o fa ntọ́sẹ̀lẹ̀ ní o, fa àríjáfàlì munafikun, àwọn munafiki bá ń fa àlì sí yẹ̀yẹ́. Wà kọ́ọ̀lù, ẹ máa gbọ́, wọn á sọ pé má khalafahu, ànábì òfin lẹ̀ illa istisqalan, àyàfi nítorí pé ojo ni, kò fẹ́ lógun, wàtàkàfi fámínìwò, àti pé ànábì fojú kéré ẹ̀. Àwọn mùnáfìkì náà sọ báwọn. Walamma qalu dhalik, nígbà tí wọ́n sọ báwọn, akhadha Aliyu bunu Abi Talib, Aliyu bá mú, kí ló mú? Ọba rí silahahu, ìdà tí fi ń jà, ọba rí lórí kọ. Thumma kharaja, ó wá jáde ila rasuli sallallahu alaihi wasallam. Wa kharaja, ẹ̀rí pé ó jáde kúrò nílé, wà wá ń sáré lọ bá ànábì, wa huwa nazilun bil jurfi, àyè tá à ń pè ní jurfi ní bòde Madina. Ànábì ti jáde pẹ̀lú àwọn ọmọ ogun. Faqal, ó sáré bá ànábì wá ní sẹ́sìn mọ̀ pé inú àdìsí lẹ́ẹ̀kan náà a sọ pé Sa'd ibn Abi Waqqas tí ń fún aláàbárì ń sọ pé olóhùn rí nígbà tá a lè ń sáré padà lọ sínú nígbà tá ànábì ní àṣọ ní yọnu sí kinní ni, ó ń sáré padà. Ànábì tí túmọ̀ pa ànábì tí iná lè náà tún kọ̀ fáwọn yìí. Faqala wa ní ya Rasulullah, àlíwá ní ìrísí Ọlọ́run. Za'ima al-munafiqun aw za'ama al-munafiqun, àwọn munafiki wọ́n gbàgbọ́ pé annaka, pé dájúdájú rẹ̀ ànábì, innama khalaftani tastaskiluni wa tukhaffifu minni. Wọ́n ní o rò pé ẹrù ní jẹ́ fún wọn bá dì mí mára tó gún mi lógún, o sì fojú kéré mi, ló jẹ́ ní ló jẹ́ kó ní kí n dún lé. Faqal Ànábì wa ní kadhabu, ìrọ́nà pa ní ìsìn bẹ́ẹ̀ ìfojúkéré rẹ̀, walakinni, ṣùgbọ́n mi, khalaftuka, mo fi ọ́ lẹ̀ sẹ́yìn mi, lima tarakitu wàrà i, fún àwọn tí mo fi lẹ̀ sẹ́yìn mi, fún torí àwọn ilé mi, ẹ̀rí, fún àwọn tarakitu tí mo pàtì wàrà i sẹ́yìn, torí àwọn tó wà nílé, torí ẹ̀ mo fi fi ọ́ lẹ̀. Very clear. Níbi wa àlífà wa bí khalafutuka, mo fi ẹ́ lẹ̀ sílé, lima tarakitu wàrà i, nítorí àwọn tí mo fi lẹ̀, àwọn ọmọ, ìyàwó, ẹbí, nǹkan kan tí mo fi lẹ̀ ni. Farji', padà, tètè máa padà lọlé. Àfáà ṣí àní sọ yìí o. Fàkàlùfúnní, ẹ máa wo, fàkàlùfúnní, rólé mi, dúró tì mí, fi àhàlí, fi àhàlí, lórí fámìlì mi, rólé mi lọ́dọ̀ àwọn fámìlì mi. Pé ló ti wá ní kó rólé Islam. Àfáà ṣíyà òun lọ́gbọ̀rọ̀ yìí jáde. Fàkàlùfúnní, rólé mi, fi àhàlí, ẹ lọ́dọ̀ àwọn ilé mi. Tèmi mo wí bẹ́ẹ̀, èmi kọ́ o. Wá àhàlíkà, àtàwọn ilé rẹ̀ náà, mójútó Fatima, mójútó Hasan, mójútó Hussein, mójútó àwọn ìyàwó mi. Ala tardo ya Ali, anabi wàdà kan, anabi ala tardo ya Ali, ẹ̀mọ́ ọmọ kékeré, anabi ní ala tardo, torí pé nígbà tá anabi gan kú láyé gan, ọmọdún mélòó lánàá nígbà anabi dìde lójíṣẹ́ sí àmì gan ọmọdún mélòó lálẹ́? Ọmọdún 8 péré ni anabi kú láyé. Àlí jẹ́ bíi 30 sí 31 péré, ọmọ kékeré lànà, ọmọ kékeré sẹ́yìn náà àlí ọmọ 30, 31. Ala tardo, anabi ni ọ sọ kò dùn mọ́ inú ni yá àlè rẹ̀ àlè, antakuna minni, kó o dúró, kó o dúró, kó o rí, kó o jẹ́ sí mi bìmọ̀nsì láti Haruna mi Musa, bí Haruna ṣe ṣe fún Musa, tí Haruna bá múlé lọ́jọ́ tí Musa, Sayyidina Musa ń lọ, tó kó àwọn àjọ rẹ̀ lèmi kọ́ ti rọ́bì yìí sàbòyìn náà rọ́jò làwọn 70 lòun náà kó náà àwọn tọkùnlú tó kó wọn jáde. So Musa sì, Haruna sì dúró, ó mójútó gbogbo àwọn fámìlì ànábì Musa. Illa annahu la nabiyyan ba'di, la nabiyyun ba'di, kò sí ànábì kankan lẹ́yìn mi. Àwọn ṣé àwa lè ní ẹ ṣe bọ́ nínú kinní kan ó ṣe kinní kan, ọ̀dà tó wá gbélé yìí náà, ọ̀dà kò tí ì ó ní fàrọ́jà. Sayyidina Ali sì padà ilal Madina, ó padà sí Madina. Wa mada Rasulullah wa alihi ìsáfàrí sallallahu alaihi wasallam wa alihi, ìkẹ́ Ọlọ́run Ọlọ́run kó máa bá ànábì wa alihi. Ẹ̀rí pé kọ̀tọ́rọ̀ àdúrà fáwọn sàábí dẹ́fìmọ̀ kọ́ ga àwọn tọ́líànù ọ̀gá àwọn bọ̀dá mi bèrè ní ànábì sì kọjá lọ, Sayyidina Ali padà sálámà lọ́sẹ̀lẹ̀ nu. Ọ̀dà ẹ̀tún gbọ́ mi. Wàbílì ìsìnàdí an Zaid ibn Romana qala balagani anna rajulan min Quraysh kana yaqul wallahi ma adri la'allahu sayakunu nabiyyun ba'di kíní kankan kan. Ẹ wo ọ̀rọ̀ òun náà lọ́sà tún sọ ní ibí yìí, so kò sí much ní nípa rẹ̀. N tó ṣẹlẹ̀ nu, n tó ṣẹlẹ̀ nu. So ṣíà, I don't know. Ẹ kí ló tẹ̀ ń ṣe báyìí? Allah afẹ́ kí a jọ sórí ayé àtàlùkíámọ̀ nípa afẹ́ ká jọ sórí ayé àtàlùkíámọ̀ ní gbé tẹ̀ ń ṣe yìí o, kò lè ràn yín lọ́wọ́, kò gbé yín débi kankan, kò gbé, seriously, kò gbé yín débi kankan. Ọ̀dà èyí tí wọ́n fi parí rẹ̀ sẹ́yìn pé tíra tí wọ́n la ti wọ́n àwọn ǹdẹ́ fi àmọ̀ pé dédé tí wọ́n sọ yìí òun lọ dodo rẹ̀ jẹ́ mú tíra tiwa náà wá. Ẹ wo tíra eléyìí náà. Ẹ ti rí As-Siratu An-Nabawiyya lè Imam Abil Fida Ibn Kathir ló ṣe, Al-Juzu Ar-Rabi' mo dúpẹ́ rí. So Daru Al-Ma'rifa lit-Tiba'ati wan-Nashri wat-Tawzi' bá fẹ́ rí Beirut. So ẹ jẹ́ kí n mú àdéhìí yẹn wá ń bì. Tẹ́ bá lọ wo page 8, ẹ rí faslu gbàtọ́ fẹ́ sọ̀rọ̀ nípa tó mú ọ̀rọ̀ ń bọ̀ wá. Wọ́n fẹ́ sọ̀rọ̀ eléyìí ní chapter fi mọ́ nípa àwọn tí takhallafa, tí wọ́n bẹ́sẹ̀ sẹ́yìn, tí wọ́n lọ ma'zuran, láwọn tán lẹ́skíùsì, minal baka'in, tí wọ́n tẹ̀lé ànábì lógún jọ̀, minal baka'in, nínú àwọn tani, nínú àwọn tí wọ́n ń sunkún wàgéèrè àtàwọn ẹlòmíín tán ní àlọ́ àlọ́, ànábì ní ara ẹ má lọ. So nínú wọn tán sunkún òun làlí tó sẹ́yìn náà, àlí náà sunkún lọ́ba ànábì sallallahu alaihi wasallam. So àlí ìpè 30 njọ́ náà. So ọ̀rọ̀ wọn wá pọ̀ tí wọ́n ń bọ̀, tí wọ́n ń bọ̀, tí wọ́n ń bọ̀. Àwọn tí mo fẹ́ lò ó ní, tí mo fẹ́ lò ní page 12, page 12, ẹ lọ́wọ́. Qala Ibn Hisham, Ibn Hisham ní wastakhalafa Rasulullah, anabi yìí ṣe kí ni? Istakhalafa, ó fi ṣe gọ́fúnà kó máa govern Madina.
Ṣé Sayyidina Ali ni? Ẹ̀já gbọ́ látẹnu Ibn Hisham. Gẹ́gẹ́ bá a ṣe mọ̀ pé àfa àwọn tọ́lẹ́à wọ́n ti sọ fún wa pé Sayyidina Ali o, wọn ní kó govern Madina o, wọ́n ní kó govern ilé ànábì lásán, kó mójútó ilé lásán ni. Tani wá ní governor Madina nígbà tá ànábì lọ? Stakalafa Rasul sallallahu alaihi Madina Muhammadu bunu Maslama. Ṣíyà àbáwájú Muhammadu bunu Maslama ni, kì í sàlí Ali ilé ànábì nìkan ni ó mójútó. Muhammadu bunu Maslama sẹ́mi mo wí, èmi kọ́ mo wí, ta ló wí? Àfa yín Al-Majlisi àti àfa wa Ibn Kathir, Ibn Hisham, Ibn Kathir gbà wá. So ó ní kí náà ń porúkọ rẹ̀ Al-Ansari qala, ó ní wa dhakara Ad-Darawardi annahu istakhalafa. Anabi àfa yìí náà sọ pé istakhalafa alayha, ó ní kó máa gọ́fàn Madina amu Tabuk ní ọdún ọjọ́ ogun bíi Tabuku, Siba bunu Urfatọ lànàbí ní kó máa mójútó. Ṣùgbọ́n èyí tó fẹsẹ̀ nílẹ̀ ni pé Muhammadu bunu Maslama ni. Àwọn kan ní ara yìí kọ́ Siba bunu Urfatọ òun ni. Èyí tó bá wọlé jẹ́mẹ́ kì í ṣe Sayyidina Ali. Qala Ibn Ishaq, Ibn Ishaq náà àwọn akọ̀tàn náà tó ní wa khalafa Rasulullah sallam Ali ibn Abi Talibi, anabi ní kálí ọmọ gọ́fọ̀n ṣé Madina ni? Ara o, Madina kọ́ o, kò sẹ́ni kankan tó sọ wọn ni ọmọ gọ́fọ̀n Madina, kò sí ẹnì kankan tó sọ. Ibi wọn ni ọmọ gọ́ ala ahalihi, àwọn ilé ẹ̀ lásán kọ́ máa pọnmi, kọ́ máa wọn bẹ̀, kọ́ máa ṣẹ́gun sí wa amára wúbílì kọ́ mọ́ ti fi oní odò kọ́ mọ́ yà wọ́n léwu o. Fàárì jáfà bíi ilé mùnáfikún, àwọn mùnáfikún wá fi ṣe ẹ̀yẹ wà kọ́ ló má khalafa wílà síkọ́ láńláhu wàtà khafifan minhu. Anabi kí ni ó ṣe ẹni kó ṣe déédéé tí àfa àwọn náà wí. So ńgbà táwọn mùnáfikún wí wọn, falamma qalu dhalik akhadhu aliyun silahahu, Ali bá gbé da ogun rẹ̀, thumma kharaja hatta lahiqa bi rasuli sallallahu alayhi wa sallam, ó sáré bá anabi wa huwa nazilun bil jurufi fa akhbara. Anabi ti fẹ́ dé àyíká ń pè ní jurufi, bòdì kan ní tó ti kọjá Madina. Fa akhbarahu bima qalu, ó wá sọ tí wọ́n sọ fún Sayyidina Ali. Anabi wa ni kadhabu walakinni khalaftuka lamma taraktuka wara'i, mo fi ọ́ lẹ̀ ìmọ̀ọ́mọ̀ mú ọ lọ lìmọ́ fún ohun tí tarakitu wara'i, fáwọn gbogbo àwọn ẹrù tí mo fi lẹ̀ ní ìyàwó, ọmọ, gbogbo nǹkan ọmọ mójútó. Farjẹ̀ padà, fakhlufuni fi ahli wa ahlika. So àwọn aláì mo tún lè kó tíra tó tún jù báyìí lọ wá, wàláhì lásì nítorí bẹ́ẹ̀ bí, àmọ́ táìmù ti lọ. So táìmù ti lọ. Àwọn oníwọ̀nba sókí tí a tún fẹ́ kàn mọ́ sí ní èní nì, àmọ́ nítorí ọkùnrin tí ń comment lẹ́ẹ̀kan, nọ́mbà mi, chat mi, jẹ́ n send ẹ̀ sórí kíní nìsín. So àbẹ́lòmíì tóun náà bá fẹ́ béèrè anything, òun náà lè pè wọlé kó béèrè láàrin ìṣẹ́jú 5, láàrin ìṣẹ́jú 5. Ó ní 0. Ẹni tó bá ti mọ nọ́mbà mi lè sáré bá mi post ẹ̀ síbẹ̀: +44 7388 296438 388. So pè sórí ẹ̀ WhatsApp yóò lọ. Kàmáàlì kan bẹ́ẹ̀ ni àti ṣe kìí ṣe Astasu Nurudeen Shuaib, ọ̀yá ẹ pè wọlé. Àbábùrù Wàsíù tí máa ń bẹ́ ń tòsí, àbí Tọ́líà tí máa ń bẹ́ ń tòsí, àbí èyí tí máa ń wà ní abẹ́ òkùnkùn bọ́ta wá kábíọ́ ń béèrè méjì, àbí tí wọn náà bá ní béèrè kó o bí wá bọ́ta. So mo ti send nọ́mbà méjì síbẹ̀ báwọn. Ó yá, ẹni tó bá mọ̀ pé nínú yín àbáwọn agbẹnusọ yín, so tó bá mọ̀ pé irọ́ là ń pa, kó bọ́ta.
Gbogbo ẹni bá mọ̀ bínú ìgbòho tẹ́ bá mọ̀ tí a bá ti lè bá àánú Ọlọ́run bá pàdé, dákun aránṣẹ́ Ọlọ́run lọ́wọ́. Ara mọ́sálásí àwọn ọjà ń dà wá láàmú, bẹ́ẹ̀ làgbàrá òjò ń dà wá láàmú, bẹ́ẹ̀ làwọn ọmọ wa àwọn ọmọ gbóná wọn jókòó létí wíńdò mọ́sálásí lálẹ́ sì bàjẹ́ nígbà tí ò sí ilẹ̀kùn bẹ́ẹ̀.
So
Àbí sẹ́ndì àwọn
Ẹnìkan ló send kìíní sí mi nísìn.
Èyí ni láti sọ fún gbogbo àwọn ọmọ ìyá wa nínú Islam pé láti sọ fún ọmọ ìyá nínú Islam.
Òun retí call àwọn àáfàá Ustaz Nurudeen ni o, ká fi polówó mọ́sálásí yìí. Ìwọ náà dá sí tọ́lọ́run kó o tó kú.
Àwọn oníṣẹ́ nídìí ìrànlọ́wọ́.
Ẹnìkan ló send ẹ̀ sí mi. Èyí tán send sí mi yìí, mo kàn gbá ni mi polówó anything lórí page mi tó máa send mọ́sálásí kan, ilé kan sí mi, wọ́n send mọ́sálásí kan sí mi. Ọlọ́run ọba tí ń bá wa kọ́, wọ́n bá wa kọ́ lọ. So eléyìí, so mo kàn ń ṣó rẹ̀ ni o.
Sórí kọ̀ọ̀kan tábà dé mọ́sálásí báyìí, àwọn ajá àwọn yàgbẹ́ síbẹ̀.
Tí wọ́n náà wà lọ opportunity tó máa send kìíní sí mi.
Wọlé látara pé mọ́sálásí kò sí lẹ́kùn kankan bẹ́ẹ̀, kò tí ì ságbára bẹ́ẹ̀. Oríṣiríṣi àwọn ọmọ akọ́mọ ní wọ́n wá sùn níbẹ̀ tàbí àtàwọn oríṣiríṣi àwọn nǹkan mìíràn.
Mo rò pé ẹ̀ ń gbọ́ nǹkan wí.
Lóògùn kankan ẹni Ọlọ́run bá ràn lọ́wọ́ kó wọ́n máa ṣe Ọlọ́run lọ́wọ́ ní ara Ọlọ́run.
Ah, àfáà ló wọlé yìí, Dr. Al-Qadir Turan Al-Qadir Rafi' al-Sha'r المتباحر في علوم العربية تباحرا لا جدال فيه ولا يشك في علميتكم وتبحركم في هذا الفن إلا من كان في قلبه شيء لا أريد أن أذكره. أفاوى الدكتور سماحة الفاضل السيد الحكيم مولانا أبو بكر بن راجي الهرو، حفظكم الله ورعاكم وسدد الله خطاكم ورفع شأنكم في الدنيا والآخرة. Ọlọ́run kọ́ mọ́ fàáfàá wálẹ̀. ونسأله سبحانه وتعالى أن يحفظكم من كل سوء ومكروه. Ọlọ́run kó bá sọ yín àti gbogbo ohun tí tó ń jẹ́ yín náà, ara yín náà làwa náà. La hawla wala quwwata illa billah. Alibarika àwọn bàbá wa Alhaji àgbà, Ọlọ́run kò ṣe bẹ́ẹ̀. Àlífà wa Ismail akí ẹ̀yin náà o. Iṣẹ́ ní kọ́lá ọba kọ́tẹ́ ọgbà gbàtà rí àwọn ọmọ ṣíà yìí kí wọ́n ó béèrè yìí, tá a sì rá àwọn agbẹnusọ wọn náà. So Haji Abdulwasi, ẹ̀yẹ parọ́ fún àwọn èèyàn mọ́ àti gbogbo yín. Bọ̀dá wa Béréndé, Ọlọ́run ọba àlekíọ́lá yọba fi yín mọ̀nà jù báyìí lọ. Ẹ dákun, ẹ jẹ́ ń ṣó kínní kí n tó shut ẹ̀ down, jẹ́ ń ṣó kínní ilé kan sí. Ní àfa wa ńláńlá dáadáa ni wọ́n, àfa wa Hasbunallah, Adabiya ni wọ́n, Zumariya ni wọ́n. Ọ̀yọ́ ni wọ́n ti ń sọ̀rọ̀ yìí, Ọ̀yọ́. Àfáà tí wọ́n dúró déédéé ni wọ́n dúró déédéé wàláhì. Ẹni tọ́lọ́run bá ló bá fídíò yìí pàdé tó fẹ́ sáyẹ̀nsì lórí ọ̀rọ̀ mọ́sálásí yìí, Ọlọ́run ó kún wa lọ́wọ́ o. Gbọ́n tí kálukú bá ní ìtawà nílà ná sójú ọ̀nà tọ́lọ́run yìí, wọ́n náà ná tàpò rẹ kó o tó kú, kó o tó túlẹ̀ lápò rẹ. Lọ́sọ̀ àfáà náà ni mọ́ láàfáà lèmi yìí tí wọ́n náà bá ní àfọ̀n contact wọn, kọ́ contact wọn. So kì í sáà lọ́sẹ̀ nìkan kan sí àfọ̀n contact wọn, ó pè wọ́n, ó sì send wọn sí nínáwó rẹ náà bá fi ṣe wọn ó jẹ orí. Ṣẹgbọ́ lẹ̀kùn àti wíńdò lásán ni wọ́n rí ṣe. Gbogbo nǹkan tí wọ́n Nàìjíríà, dákun, ẹja dá sí Ọlọ́run, Ọlọ́run dá sí tiwa náà o. Ọlá àti tóbi Ọlọ́run, Ọlọ́run kò ṣe rọrùn. La hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Tọ́ nígbà tá a rí àwọn ọmọ ṣíà kankan kí wọ́n béèrè, so àfáà kan béèrè béèrè kan lẹ́ẹ̀kan tí mo rí. So tọ́lọ́ bá ní mo rí béèrè náà, ó ní, "I have question, can we pray for kèfèrí that is supplying us fuel for prayer that is still alive?" Yes, ó ti fẹ́ lórí àdúrà tẹ́ bá fẹ́ ṣe fún wọn náà, lè ṣàdúrà fún tí kèfèrí bá wà láyé, a lè ṣàdúrà fún. So a lè ṣàdúrà fún kèfèrí tó bá wà láyé, ṣùgbọ́n tó bá ti kú tán, so a lè ṣàdúrà fún mọ́. Ṣùgbọ́n tó bá wà láyé, a lè ṣàdúrà fún kọ́lọ́n kó fọ̀nà mọ́, ó gbòòrò àrísìkí rẹ̀, ó ṣe àlàáfíà fún. Ṣẹ̀ríà súnà nábì ọ̀tàkùn kankan mẹ́lẹ̀ ká ṣàdúrà fún wọn fáwọn kèfèrí. So àdúrà àlàáfíà, àdúrà okun ara, àdúrà ẹ̀mí gígùn. So wọn ní ká má tọrọ àdúrà fún, àdúrà ìgbà yìí àrísìkí, pàápàá jùlọ èyí tó bá ṣe dáadáa fún wa. So èyí tí ò ṣe dáadáa fún wa náà, a lè ṣàdúrà fún. So àwọn ọmọ ìyá wa náà táwọn náà ti ń afásitì yìí náà tọrọ àdúrà fún Alhaji Jamiu Adégúnwà. Ọlọ́run dákun bá a ṣàlékún, bá a fi wọ́n mọ̀nà, bá a dá wọn padà sínú mọ̀nà tí wọ́n fẹ́ kúrò ńbẹ̀ yìí. Wọ́n tó wá lọ bọ́ sínú kèfèrí tí wọ́n fẹ́ lọ bọ́ sínú, kọ́lọ́mọdé wọn bọ́ sínú ẹ̀.
So ọba alekiola bimannihi wa fadlihi wa karamihi àtàwọn àtẹ̀yìn náà. So Ọlọ́run kọ́ wa. Ah, ustaz wa, akramakumullah, kullu hasihi ala ibarati nayyira li àná duna hazihi al-ibara. Jazakumullah anni kulla khair wa saddada Allahu fil khairi khutakum wa akramakum wa azzakum fi darin, amina ya rabbal alamin. Ọlọ́run kò ṣe bẹ́ẹ̀, Ọlọ́run kò gbà bẹ́ẹ̀. La hawla wala quwwata illa billah. Ọlọ́run ṣe rí àwọn alájẹ́ àgbà, Ọlọ́run tán gbélé ayé ṣe, Ọlọ́run ṣe bẹ́ẹ̀, Ọlọ́run gbà bẹ́ẹ̀. Wọ́n jẹ́ àbúrò ọkàn wọ́n jẹ́ ọkàn wa náà. Ẹ̀mí gúngùn tọ́lọ́run sí fún àwọn alájẹ́ àgbà àtàláfíà, gbogbo tó ṣe fún wọn lápapọ̀ yìí rẹ̀ abéèrè rẹ̀ fún yín, Ọlọ́run ṣe bẹ́ẹ̀ fáwọn náà. La hawla wala quwwata illa billah. Assalamu alaikum wa rahmatullahi ta'ala wa barakatuh.